أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وصلاة وسلاما على أشرف المرسلين سيدنا وحبيبنا ومولانا رسول الله صلى الله تعالى وسلم عليه وبعد. Adápẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀kẹ́ àti ìgẹ̀ fún Anábì sallallahu alaihi wasallam, Anábì àti gbogbo àwọn alkhiyara alladhina sahabuhu wa awanuhu wa ayashuhu wa asaruhu kanu ma'ahu fi sa'atay al-usri wal yusr. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá gbogbo àwọn afáwa, àwọn sọ̀hábà nìní, àwọn tabi'un tọ́lọ́run yóò bọ́ àwọn náà, alladhina taba'uhum bi ihsan, àwọn tí wọ́n tẹ̀lé wọn nínú àwọn sọ̀hábà kékeré tí wọ́n dé lẹ́yìn àwọn sọ̀hábà gbà, àtàwọn tí wọ́n tẹ̀lé wọn náà tí wọ́n sọ ìbá àwọn sọ̀hábà kankan láyé títí tí wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ tó fi dórí àwọn afáwa bàbá wa almarhum bi idhnillahi wal maghfuru lah, bàbá fadilatu Sheikh Taj al-Adab, bàbá wa ní òkèkèrè, ọlọ́mọba kí àwọn afáwa tí wọn náà, ọmọ kí wọn ẹni albarka ni afáwa àgbà Sheikhuna Kamaluddin al-Adabi rahimahullahu rahmatan wasi'a. Bẹ́ẹ̀ ni lẹ́yìn tí wọn náà, àwọn tí wọ́n tún gbé sí Ọlọ́run dání lẹ́yìn wọn, bàbá afáwa àgbà Sheikh Adam Abdullahi Ilori, ọlọ́mọba kí àwọn náà. Lẹ́yìn náà àwọn afáwa bákan náà tí náà tí wọ́n jọ lògbà wọn náà ni bàbá àgbà lẹ́gbẹ̀ẹ́ bàbá wa ní àgbàjì àtàwọn rí wọn bẹ́ẹ̀, bàbá Murtada Salam, bàbá wa Muhammad Abdulbaki ní wò àti káàkiri káàkiri. Máwọn eléyìí ní àwọn aláàmù mantiqatina fi Nàìjíríà, àwọn ni àwọn tá a kàkàlẹ̀ yìí, àwọn tó yẹ pé yasra'u lisan ila dhikrihim, so ọkàn ẹnu mọ̀ sáré dákọ̀ wọn ní kọ́dà bí wọn fẹ́ dá gbogbo wọn wọn ni látọrọ ìkẹ́ àtìkẹ́ fún wọn tí wọ́n khalafa, tí wọ́n di khulafa wà wọn wọ̀nyí, tí wọ́n dúró déédéé bọ́lá ti fẹ́ àti bá nàbì ti fẹ́, tọ́lọ́ bá wà pẹ̀lú wọn, bá dó tí wọn gbọ́n tó tún kù díẹ̀ díẹ̀ náà lọ́mọ bá mú wọn dúró. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Náà ìṣẹ́ wọn tí a bá ti bẹ̀rẹ̀, torí pé àwọn tí èèyàn rí látọ̀dọ̀ àwọn àfáà Nàìjíríà istijabatan li tilka da'wa, so ó mẹ́rìyàn yá, ó sì mẹ́rìyàn wú pé tọ̀ eléyìí ṣe bóyá masala kan tata'allaqu bi fi'atin min al-fi'ati al-islamiyya bí Nàìjíríà, bóyá fíà kan náà àwọn fi'at àbí tọ́ífà kan nínú àwọn tawaiful Islamiyya tí al-muntasiba ila hasa din al-hanif, ani din al-islam, gbogbo àwọn níjọ níjọ tọ́lọ́run ní akósábẹ́ Islam yìí, tó jẹ́ pé gbogbo ẹ̀ náà nínú mọ̀sí Ọlọ́run ni la yazaluna mukhtalifin, Ọlọ́run wọn ní yẹ wọn nígbò tí wọ́n mọ̀ ní yàpá inú tí ń kálukú wọn ṣe èmi ló dájú, èmi ló dájú, kullu hizbin bima ladayhi farihun. Àwọn bó ti jẹ́ tí gbogbo ẹ̀ ń pín bí tí ń pín bí tí ń pín yìí, ń rò pé ìkànnù pínpín tá à ń pín yìí ó gbúdọ̀ sọ yára ashabi rasuli sallallahu alayhi wa sallam, ń rò pé jọ kan náà àwọn jọ wọ̀nyí so yatajarra ila an yusayyira ashaba rasuli sallallahu alayhi wa sallam garadan, ń rò pé nìkan bẹnu wọn tó jẹ́ pé tájẹ́ tiẹ̀ àtọ̀sán àtòru rẹ̀ àwọn ni mushkila tiwọn, ń rò bẹ́ẹ̀ pé ìjọ kan wọn wẹ́nu ìjọ Islam yìí, ẹni ìjọ tẹ́ bá ti rí báwọn ni hukumu alayhim, ẹ dájọ́ fún wọn pé wọ́n ṣe mùsùlùmí. So òun náà ni àwọn ṣíyà wọ̀nyí laysu mùsùlùmí, ẹgbẹ́ ń kàrà rẹ̀ tìkìrà hatta yasilahum aw tasilahum hadhihi al-kalima bima tahmilu min nar. So torí pé tí wọ́n bá ní mùsùlùmí làwọn tí wọ́n jáde wá kí wọ́n proof ẹ̀, á proof ẹ̀ fún bí idhnillahi ta'ala. So àti ní Tuesday inshallah, so a máa ta sọfha min safahati ash-shi'a ani tajawulati al-ilmiyya fi kutubihim wa fi aqaidihim, nínú àwọn tíra wọn tí wọ́n kọ lórí àkídà, lórí gbogbo tí wọ́n kọ. Ẹgbẹ́ àti wí látijọ́ ní àwọn ọ̀rẹ́ tuntun fi eléyìí náà bẹ̀rẹ̀ náà ni. So asa an la yaqul aw an la yaqulu anna kalami lam yasiluhum. So nínú àmà wí gbogbo gbani mutakarriran, hadith ẹyọ kan tó jẹ́ sahih, tó jẹ́ mutawatir, gbogbo ṣíà Nàìjíríà tó ń mú ẹyọ kan wá jáde, hadithan wahidan sahihan mutawatiran tọ́dọ̀dọ̀ sí Ọlọ́run nínú gbogbo 16,122 hadith tí wọ́n ní. Tó wá lè jẹ́ pé wọ́n lè hadith ẹyọ kan wá tọ́dọ̀dọ̀ sí Ọlọ́run, faman alladhi yad'unahu, kí ni tí wọ́n ń pàpè mọ́ra rẹ̀? Wọ́n ẹ̀dẹ́ sì jẹ́ agbẹnusọ fún wọn náà, ẹ̀yà gbèrò ṣíà yìí, ìnà àjàzù táwọn bá kágara àti mú wá, ṣàìdúhùn, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ bá mú hadisi ẹyọ kan tó sahih tọ́dọ̀dọ̀ sí Ọlọ́run tó jẹ́ mutawatir kan mú wá, ẹ bá mú wá látọ̀dọ̀ wọn. Ẹyọ kan náà là ń bèrè láti jọ ní àti rí nǹkankan kọ́lọ̀ mọ́pọ̀ lórí bíbẹ̀ òní. Àwọn bàbá wa tí wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn, adúpẹ́ fún wọn púpọ̀, adúpẹ́ fún wọn tó láti ní an nashkurahum wa na'tarifa bi majhudatihim wa jur'atihim, torí pé ní Nàìjíríà Àti sọ àwọn kan di tukusun yu'bad, aṣọ àwọn èèyàn kan, aṣọ wọn di tukus, aṣọ wọn di asnam tu'badu min ghayrillah, tí wọ́n ń sìn wọ́n indirectly. Afara'ayta man ittakhadha ilahahu hawa. Ẹ̀rọ àwọn tí wọ́n mú, tí wọ́n sọ àwọn àfa àwọn dòsá ní, ẹ̀rọ àwọn tí wọ́n sọ àwọn olùkọ́ wọn dòsá ní. À ń padà bọ̀ wá bẹ̀. Àmàdúgbò fún àwọn bàbá wa látòrí àwọn àfa wa gbà, bàbá wa Sheikh Dhikrullah Shafi'i hafidhahullah wa ra'ah madama Allahu alayhi ni'mata. Àwọn bàbá àfa wa gbà, Imam al-A'imma, sahibul kalam al-adib min al-udaba, àwọn bàbá wa àfa wa ìmáàmù gbogbo tí ń jẹ́ ìlú Ọ̀fà lápapọ̀, ó kọ́ ń tóbi láti dání. Àwọn bàbá ti wí báwọn ní kálukú ti mọ̀ wọ́n. Ọlọ́run jẹ́ wọn pẹ́ lórí ìdarí àwọn mùsùlùmí, wọ́n jà burú ṣe wọn láíláí láti tóbi Ọlọ́run, wọ́n fi wọ́n lẹ́mìí balẹ̀ jù báyìí lọ. Túláàsì ká dúpẹ́ fáwọn náà. Àwọn kankan sẹ́ń bí a lè máa fi ṣe é kò kì í sọ̀rọ̀ àwọn sàhábà. Mo ti wíńdò ní náà khatun ahmar, gbogbo wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Sayyidina Ali ní khatun ahmar, Sayyidina Abubakar khatun ahmar, Sayyidina Uthman khatun ahmar, Sayyidina Umaru khatun ahmar, yálà wa Aisha, gbogbo wọn yẹ gbọdọ̀ dọ́dọ̀ wọn. Banallahu bihim hadha din, hum a'mida, àwọn ni a'mida allati buniyat alayhim al-islam. A'mida yani masa yukọ́ lọ́wọ́ wọn làwọn àwọn pillars nígbà nǹkan mú wàhálà sọ̀hábà, àwọn sọ̀hábà nàbì, àwọn ni a'mida allati buniya alayha al-islam. Tam masla àwọn ni wọn Ọlọ́run fi wọn gbé Islam ga, aw bi ibaratin ukhra rafa Allahu bihim hadha ash-sha'n, yani hadha ad-din, Ọlọ́run fi wọn gbé sìn yìí ga ni. Wa nasharahu bihim, Ọlọ́run fi wọn fọ́n Islam ká. Wọn gbogbo tánàbí òde tara aktharuhum taraku al-madinata ba'da wafati rasuli sallallahu alayhi wa sallam hamilan ilmahu wa nurahu wa dinahu abadahu yanshurunahu nashra al-mursili. Wọn fọ́n káàkiri. Àwọn sọ̀rọ̀ jẹ́rìí pé badhalu qusura juhudihim fi sabili nashri hadha ad-din, allahumma farhamhum jami'an. Lọ́ba akẹ́wò wọn, sàlékún kẹwọn, sàlékún kẹwọn. Àwọn bàbá wa ìmáàmù Ọ̀fà àwọn pẹ̀lú wọn, àwọn láǹsà àdúrà fún táàfin tó yà lọ́bẹ̀ wọn. Náà mi ò láfẹ́ kanú àwọn àfá wa Fadilatul Alim as-Sunni al-Mutqin, àfá wa bàbá wa Sheikh Imran Majid Eleha, pé báwọn náà wọn jáde. Kọ́dà àwọn àfá wa ọmọ ìyá mi dáadáa, aṣáájú fún wa, al-Mudir Ajígini nílùú Ìbàdàn, lọ́wọ́ pẹ̀lú ẹ̀yin náà túláàsì ni. Kọ́dà àfá wa ẹ̀sà òkè ara wọn náà àti gbogbo ẹ̀yin àfá tá a lè máa dákọ̀ ilẹ̀ ọ̀kọ̀ọ̀kan ilé ìsọ̀jọ́ ká máa dákọ̀ àwọn èèyàn tó ń gba àwọn ikọ̀ wa lọ́yìn ìyànjú. Adákùn ká tún jáde sí jù báyìí lọ. Kí ṣe pé ìfi tìbí kẹta ṣubú, ìfi kórìíra ẹnì kẹta láà fakọt ká fi sẹ́ẹ̀tì ẹ̀sìn Islam síbi tọ́lọ́hún gbé sí ni. Wọn dákun mọ́jẹ̀lẹ̀ nìkan yóò dàrú. Wa qabla ha'ula'i al-madhkurin, gbogbo àwọn tá a dákọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan ìṣáájú wọn. Nadhkuru dhalika al-alimu an-nihrir, alimun kala mithlihi fi ufukina al-yorùbáwí, fadilatul professor al-ustaz Abdulrazak Abdulmajid Alaro, hafidhallahu shaykhana adama Allahu alayhi ni'mata wa saddadahu Allahu fil khair. Wọ́n jẹ́ ara àfáwà pẹ́ wọ́n gbà wọn lọ́wọ́ wa ní sìnmọ́gbà náà lọ́wọ́ wọn, wala la hawla wala quwwata illa billah. Èyí ń aside nù. Náà ẹgbẹ́ wọn kọ àfáà yìí tí kìí sì sínú dáàbò mi, walaysa min ìjírí an aktuba isma ahadin ala hadha al-mawqi'. Tí máa fẹ́ báyàn kan sọ kankan, kò sínú ẹ̀kọ́ mi kí n kọ ọkọ rẹ̀, ṣùgbọ́n bí yẹn bá ti ń dá sọ́dọ̀ àwọn sọ̀rọ̀ àti máa ń débẹ̀ tó láti ní ó wà lókè àfi kéèyàn sọ ọlẹ̀ torí bí tó ga jù òun lọ náwó sí wọn. Àfáà yìí tí máa ń ṣe àfáà Mubarak, wọ́n ti máa ń ṣe wọn àwọn yìí bí ẹ̀sìn tipẹ́tipẹ́, wallahi. So wa nata'ama anhu, àmọ́ sí gbà tí a rí nítorí wọn lọ tọwọ́ bọ ma la yujidu makanin la ya'rifu anhu shay'a makanin yakhfa alayhi kullu ma fihi dín bẹ́ẹ̀ nù tó ń tún ni ọmọ kankan bẹ́ẹ̀ falhatharu alhathar sọ́ra àmọ́ débẹ̀ mọ́dákun bí tẹ́ ń tọwọ́ bọ̀ ni yóò sórí ibú ayé àtàlẹ̀kẹ́ àmọ́ bẹ́ẹ̀ ni. Bí wọ́n bá sì fẹ́ sórí ibú tó bá wù ọkùnrin fẹ́ anybody tó bá wù kóun fẹ́ ṣe, wọ́n pe àwọn èèyàn síbẹ̀, ìwọ àti family rẹ̀ nìkan tilẹ̀kùn mọ́ra yín, ẹjọ́ máa dán wò. A máa ń tabutha mislu hadhihi al-khuzabalat wal khurafat wal ustura wal ukhuba, kọ́ ọmọ fún káàkiri sí àárín àwùjọ mujtama wal Yorùbá wí lánàá sùkútù abadan. Mo rárá wọn kìíní rẹ̀, wọ́n sì tíráwọn sẹ́ndẹ̀ sí mi látàná wíyájà tó sì ṣe ní ráyè, wallahi lazim, mo ṣe ń gbọ́ lé ní kíní wọn gùn débi pé mi ò lè gbọ́ tán gan. Àmọ́ bí tí mo rí tó pàtàkì, bí tí mo gbọ́, mo fẹ́ ṣàlàyé kí gbogbo akábẹ̀rù Ọlọ́run, ká sì bẹ̀rù jọ́ta pàdé Ọlọ́run. Níta àbá ti mọ̀ ní wọ́n ń fọ́n ní sì ń fún rere tọ́ ọba àlekè ọlá wà lọ́wọ́ yín àti gbogbo àwọn tí wọ́n bá tún ibi tí yín náà. Àwọn òhe tiẹ̀ nìkankan àyíṣẹ́ kàdámù ò ní dàrú lógun Ọlọ́run, ilé wọn ò ní dàrú lógun Ọlọ́run, lékè wọn ò ní dàrú lógun Ọlọ́run. So tó bá sì wọ̀ ní wọn wíbi tó wà ní Ọ̀rọ̀ kan mi òní ṣiṣẹ́ mímọ̀ débi tí wọ́n ṣiṣẹ́ mímọ̀ dé òní. Àwọn bàbá tiwa náà sí àbá ti fẹ́ káwọn bàbá wọ́n dàrú, à ní fẹ́ kí ti àwọn bàbá wo tún dàrú bákan náà, torí bàbá wa làwọn náà. Ṣé wọ́n ṣe gbéṣẹ́ náà kalẹ̀ pẹ̀lú àwọn ìfaragbólẹ̀ tó lágbára. Allahumma farhamhu, wọ́n bá kẹ́ wọn. So fún wọn tó bá fẹ́ máa wí ikú inú ọ̀dọ́ kan wa abadan, ẹni bá rubí síbẹ̀ òní rubí síra rẹ̀ ni. Èyí tá a sì ń wí yìí laysa khawfan min ahad. Àwọn àti ń kọ̀rọ̀ láti ń gbangba wọn, wọn àti máa ń pè mí máa bá wọn sọ bẹ́ẹ̀. So ẹ̀yin ní tẹ́ẹ̀mọ̀ lẹ́yìn gbìjà wọ́n àwọn lẹ́nìkan náà tó ṣe wá sí láìpẹ́ yìí, wọ́n ní ń dakọ̀ mí tí ra ìgbọ́ tiẹ̀. Tó bá yẹ pé lọ́rọ̀ sọ̀hábà yìí ni, bí yẹn bá parọ́ mọ́ àwọn sọ̀hábà àjà, bí yẹn parọ́ mímí gan yín jà. Náà afa Al-Mubarak, ẹ jẹ́ n play kan náà àwọn ọ̀rọ̀ rẹ̀ tí ń gbọ́ tí ń wí káàkiri. Ìkan náà àwọn afa tó pàtàkì náà sẹ́ndì sí mi. Ìbádàpọ̀ wọn bí, àmọ́ ó lè má dùn mọ́ wọn kí n dákọ̀ àwọn. Wọ́n sẹ́ndì sí mi báyìí, wallahi wọ́n sẹ́ndì pẹ̀lú ẹkún ni. Pẹ̀lú ẹkún àbá fi ń sẹ́ndì ọ̀rọ̀ yìí. Kí lọ́rọ̀ náà?
Ànẹ́bì. Wọ́n fẹ́ pa ànẹ́bì. Tọ́pìkì ọ̀tọ̀ lèyí ni. Tó sì dájú pé àkọọ́lẹ̀ tíra àwọn àfáà súnnà gbé pé lára àwọn tí wọ́n fẹ́ lọ assassinate ànẹ́bì jọ náà nínú wọn ni Abubakar, Umar àtàwọn míì. Ọ̀rọ̀ ọjọ́ mi nù ni. Kódà tí Huzaifa tó sọ nínú ọ̀rọ̀ pé wallahi mo fọlọ́wọ́n ọba àdìbúra, àwọn tí wọ́n fẹ́ lọ pa ànẹ́bì jẹ́ pé ní wọ́n fi nǹkan bójú mọ́ imú wọn báyìí kọ́ má bàa rójú wọn. Ó ní Abubakar ń bẹ́ẹ̀, ó ní Umar ń bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọjọ́ mi yẹn.
Ẹ tún gbọ́lẹ̀ kẹsì.
Ànẹ́bì. Wọ́n fẹ́ pa ànẹ́bì. Tọ́pìkì ọ̀tọ̀ lèyí ni. Tó sì dájú pé àkọọ́lẹ̀ tíra àwọn àfáà súnnà gbé pé lára àwọn tí wọ́n fẹ́ lọ assassinate ànẹ́bì jọ náà nínú wọn ni Abubakar, Umar àtàwọn míì. Ọ̀rọ̀ ọjọ́ mi nù ni. Kódà tí Huzaifa tó sọ nínú ọ̀rọ̀ pé wallahi mo fọlọ́wọ́n ọba àdìbúra, àwọn tí wọ́n fẹ́ lọ pa ànẹ́bì jẹ́ pé ní wọ́n fi nǹkan bójú mọ́ imú wọn báyìí kọ́ má bàa rójú wọn. Ó ní Abubakar ń bẹ́ẹ̀, ó ní Umar ń bẹ́ẹ̀, ọ̀rọ̀ ọjọ́ mi yẹn.
Tọ́ mo rò pé ẹ gbọ́, ẹ gbé ọ̀rọ̀ náà sọ̀rọ̀ eré, ó dá àfáà lójú dáadáa mi. Ó wá tún wí, ó ní tíra àwọn àfáà alùsùnà ló gbé jáde. Náà àfáà Mubarak, ẹ lọ́rọ̀ ọjọ́ mi ni ọbẹ̀ yìí ló kọ lọ́hùn. Ẹ mú okò àwọn àfáà òní àti tíra tẹ́ ti kà, ẹ mú jáde. Tẹ́ ẹ bá mú jáde, tẹ́ ẹ bá mú jáde fáwọn èèyàn pẹ̀lú bẹ́ẹ̀ sẹ́ ń bá àwọn sàhábà ló kọjá yìí. Alákọ̀ọ́kọ́ ni pé Huzaifa alladhi dhakarta ismahu wasata kalamik kazabta alayhi, ọ̀pàrọ̀ mọ́. So gbogbo ayé wà rẹ́dì láti gbọ́ látẹnu rẹ. Àfáà Al-Mubaraki, àfáà Al-Mubarak, tó o bá sọ ẹni ní sọ̀rọ̀ nǹkan nísìn, àmọ́ òkú ayé àtàlìkí àmọ̀ ní ìmọ̀ pé ọ àbí kó gbé jáde gbogbo ayé rí wáyé ńlá ó kọ́ tó máa jẹ́nu. Ibi tí Huzaifa ti dákọ̀ Abubakar, tó ti dákọ̀ Umar, tó ti dákọ̀ Usman àtàwọn tó ọba tó pè é, hadisi tó gbé jáde, tó ọba kó tí ó kọ hadisi fún wa nínú tí àwọn alùsùn náà, Ọlọ́run ní foríjàn. Àbẹ́tì mi bóyá àwọn afáàlùsùn náà gbọ́nà jẹ́ wọ́n sọ̀rọ̀, bóyá ẹ̀gbọ́n tí ń wí ni yìí sì ń wí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. Afẹ́ máa wò bí tá àkéwúdí afẹ́ kéde bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ pa ànẹ́bì.
Àwọn wo wọ́n fẹ́ pa ànábì? Àwọn wo náà fẹ́ pa ànábì? Òun lọ̀rọ̀ bí wọ́n fẹ́ pa ànábì ẹsẹ̀ mà. Gbogbo àwọn ànábì Ọlọ́run pátápátá ń bẹnu wọn tí wọ́n pa gan. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run. Fahawala bilfil ba'dul munafiqin an yaghtalu nabiyya sallallahu ta'ala wa sallam alayhi marat. Àìmọye ìgbà làwọn kèfèrí tí wọ́n fi Ìsìlámù bójú, tọ́lọ́run ròyìn wọn dáadáa náà Kùránì gan. Wọ́n fi kí ni Ọlọ́run ròyìn wọn? N tó ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ tí ń sọ yìí mọ́mọ́, ọ̀rọ̀ tí ń sọ yìí, ogun tábùkà ló ti ṣẹlẹ̀. Ogun tábùkà tá nàbí lọ́jà, òun náà làdíìsì tí ń padà bọ̀ wábẹ̀, àdíìsì tó ṣàlàyé tí fi ń da àwọn èèyàn lórí ọmọ nǹkan lọ gọ́gùn lọ sáàchì ọ̀dọ̀ afá olójòkó tó ti kọ́ gbogbo wíwí tó ń wí afá Mubaraki Mustadiriki tí àwọn oníjẹ́ Mustadiriki kò ní ìdíkẹ́ ẹ̀rọ lọ́wọ́ tó bá jẹ́ pé jòkó wájú àwọn afá kọ́ àwọn àhàdísù ni tẹ́ jòkó yàtọ̀ fún gọ́gùn díẹ̀ tẹ́ mọ̀ tẹ́ lọ fi gọ́gùn self research tẹ́ ń ṣe. Ẹni tó bá ṣe self research yóò ti láwọn mọ́láka kan tatakamanu fiha aw tatakamanu fihi kàbáhì sínú hakiki kéde pé èmi náà kàbẹ́ nínú ọkọ̀ lọ ọ̀kẹ́wò ọ̀kàwé àbọ̀ kan ní ìdádí òun lọ́wọ́ náà wọ́n fẹ́ sọ yàrá nafsaka aliman aw bahithan tó mọ bahasa tó mọ ṣe báṣu nípa masailu ẹ̀sìn, masailu ẹ̀sìn lọ́wọ́ khatiru jiddan min akhtar al-masail allati yubhath fiha masailu din. So kéèyàn tó wá lè di ẹni tó fẹ́ jẹ́ àáfàá tí wọ́n mọ̀ ṣe research fún ara rẹ̀, ó ti láwọn mọ́láka kan, àwọn túùsì kan ó ti wà, túùsì ìmọ̀.
Tí ẹ ṣe pé ọkàn máa wá fúnra rẹ̀ kọ́ ó ti jòkó tàwọn àfa, wọ́n fún ọ láwọn sílá tó fẹ́ fi wọnú búdò lọ tatasallahu biha yutunaka ba'dul asliha. Wọ́n fún ọ láwọn kí lẹ́ ń fi kí ó pè Nàìjíríà yìí, kí lẹ́ ń fi ilẹ̀ Yorùbá tí wàá bàjẹ́ pẹ̀lú ẹ̀sìn báyìí torí Ọlọ́run. Ẹ kàjúlá dí lọ, ẹ jòkó ẹ lẹ́ máa mú àwọn àtàwọ̀ àwọn pòfẹ́sọ̀ òfin bàtíà òfin kẹsọ̀rọ̀ máa mú dáadáa, pọ́blẹ́mù ayé yìí ẹ máa mú wọn. Ìyẹn wọn lọ jòkó tì hátà àwọn alábàá wọn dòrí mímbàrí báyìí, òfin bàtíà kẹsọ̀ níwọ̀n níwọ̀n mọ́. Pòfẹ́sọ̀ aláró wọn lọ́wọ́ àdó di ìgbà àwùyọ lọ́wọ́ yín, tani tani àwọn tí ń kọ́ yín bàjẹ́ bàjẹ́ ẹ̀sìn tẹ̀ wá rédèrè dé Nàìjíríà. Ìwọ ó ní mustadiriki, ẹ wà rò pé sẹ́kọ̀ mọ̀ mustadiriki, mustadiriki náà ní onídìí àwọn kọ́ àṣẹ ẹ̀kọ́ tá a fi mọ̀ pé mustadiraki ni wọ́n ń pè, torí pé àjòkó táwọn àfa wọ́n máa wí gbogbo wa yóò ti wọ́ létí. Mustadiriki alihakim bí sẹ́ ń pariwo rẹ̀ nílò tíìpù rẹ̀ délẹ̀, kì í ṣe pé àṣìṣe àìmọ̀nù àìmọ̀kan níjẹ́ máa ẹ̀ àǹtàbí múnsì láti múnsì láti mi ẹ̀ ó lásù lè hàdà àmọ́ kẹ́ ẹ mọ̀ jàrá àwọn ashabul fadl, àwọn ahlul ilmi al-haqiqi alladhina saharu li hadha al-ilm, àwọn tí wọ́n sáìsùn, wọ́n nára, wọ́n lo gbogbo ara wọn, wọ́n lè aṣọ dígbà wíyọ́, wọ́n ṣe mustadriki múnsì láti yóò máa fọ́n buwájú kámẹ́rà tọ́wọ́n pẹ́ mọ̀ rẹ̀ dá lójú. Hadith ẹyọ kan àwọn tó ń sọ gbífọ̀ fún tọ́ dágbára gbé wọn wọn, hadith ẹyọ kan àti pé ṣé ṣíà wà lójú ọ̀nà wá ṣe debate lórí ẹ̀, ṣé ṣíà ṣé mùsùlùmí ni wọ́n wá ṣe debate lórí ẹ̀, tí mọ̀ rẹ̀ bá dá lójú bí tó gbéra rẹ̀ sí òní jáde wá ṣe debate lórí ẹ̀ tó ní mọ̀ ní ṣíà pé mùsùlùmí làwọn ṣíà, ṣíà ìmàmíyà yìí títọ́lẹ̀ ń polówó rẹ̀ tí gbogbo yín gbà tẹ́ ń dojú rẹ̀ káàkiri ìlú. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ rántí pé kún wájú ọlá ẹ kó láyé ìjọ kan. Àwọn tẹ́ ń gbìjà tẹ́ ń torí ẹ̀ lọ́n kan lọ́rùn ní ọba máa kọ́ dákẹ́, ní ọba ti mọ̀ kọ́ dákẹ́. La taqifu ma laysa laka bihi ilm wa la taqifu ma laysa laka bihi ilm. Tọ́ mọ̀ dá sí inna as-sam'a wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Wọ́n sọ àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà onímọ̀, ẹ fi wọ́n tayín lórí òdo, lórí ìranù, lórí gọ́gọ́ sí tẹ́ntẹ́ káàkiri. Wọ́n ṣe mustadriku múnsìlátù, múnsìlátù kọ́ fínsìlátù ni kí nọ́nsẹ̀nsì yìí náà. Wọ́n ń fọn fòfòfò lórí òdo, lórí ìranù tó gbọ́ fẹ́ sọ̀pọ̀tì ibìkan. Àwọn onímọ̀ sọ̀pọ̀tì ẹ̀ fẹ́ sọ̀pọ̀tì ẹ̀ sọ̀pọ̀tì pẹ̀lú mímọ̀ tó yẹ kóró kéré pẹ̀lú ìranù tẹ́ǹsẹ̀ yìí tí wọ́n di àwọn àgbàlagbà kù fi wọ́n lẹ̀ sáyé wọn. Now ntọ́ kọ̀kọ́ wá ṣe tọ́ jáde wá ṣe ni pé tí gbogbo ayé ń tọ̀ lábà lọ́dọ̀ rẹ̀ abẹ́ẹ̀fẹ́ àwọn àdísì ń nì ẹ máa ń kọ́ yẹ́sì tẹ́ bá fẹ́ àwọn àdísì ń nì tó bí ó kọ Abubakar jáde pé Abubakar fẹ́ pa ó sí Ọlọ́run tó ní Hussein fà lọ́sọ́, àwọn àdísì ń nì tó dákọ̀ Umaru tó dákọ̀ Usman bá a gbé jáde, gbogbo ẹni bá fẹ́ kọ́ gbé jáde máa kọ́ yẹ́sì síbẹ̀ kó lè mọ̀ ọ́ lọ́nà. Nọ̀tọ̀líbùk an taqula lana, kó sọ fún gbogbo ayé inú tíra tó wà tí ó tó wá ní tí àwọn alùsùn náà ní gbé jáde, ó kọ́ ní tí wọ́n dákọ̀ Abubakar tó ti dákọ̀ Umar gbé jáde, tó bá gbé jáde Ọlọ́run ní foríjàn tó àwọn tí wọ́n ṣiṣẹ́ sí àwùláyé sọ̀hábà gbogbo ń tó ṣẹlẹ̀ láàrin wọn èèyàn ni wọ́n ilẹ̀ láṣìṣe gbogbo ń tẹ́ńkálukú wọn wáyìí, Ali àti Muawiya, Muawiya ni àtàlí, Usmanu àti Ali, Ali àti Usmanu, Umar pẹ̀lú Ali, Umar pẹ̀lú Abubakar, gbogbo ń tẹ̀sán pátápátá àwọn sọ̀hábà tírénì ànábì ni wọ́n, hum tarbiyatu rasulillah, ànábì ló tírénì wọn pẹ̀lú ọwọ́ ẹ̀, ànábì ló tírénì wọn. Fífi Ali Sayyiduna Abubakar kan fi sẹ́rí ayé òní ọ̀tọ̀ lábàá rẹ̀, àwọn tó wá tó wá tọ̀ lábàá rẹ̀ nù Umar náà tọ̀ lábàá rẹ̀, àwọn tó wá tó wá tọ̀ lábàá ipò nínú wọn afẹ́ wọ́n tọ̀ lábàá rẹ̀ nítorí kíni? Nítorí pé wọ́n fi ṣètò Ọlọ́run. Gbogbo ìjà tẹ́ wọ́n jà lórí ayé ni àwọn tọ́sẹ̀ láàrin wọn. Àgbọ́yẹ̀sìn ni èmi náà fẹ́ sáfù Ọlọ́run, mo fẹ́ sáfìsì èmi náà kí sáfìsì èmi náà pọ̀ síwájú Ọlọ́run ní kálukú wọn tí wọ́n ń dùn nìyẹn. Abubakar tẹ́ wọn pa ọgbọ́rọ̀ yìí mọ́, ẹ lọ wo sí àrù rẹ̀, kí ni tó kójọ, kí làwọn ọmọ rẹ̀ jogún lẹ́yìn rẹ̀ làṣẹ yìí, kí ni Umaru kójọ làṣẹ yìí. Fádàkì o, fádàkì o, property ànábì wọ́n wá gbà, òun làwọn jà sí, òun làwọn ṣe kíní kan, fádàkì ànábì. Tí Abubakar ni mo gbọ́ látọ̀dọ̀ ń sí Ọlọ́run, ayò mi, olùfẹ́ mi, ọ̀rẹ́ mi, ànábì ni mo gbọ́ látẹnu rẹ̀ pé al-anbiya, àwọn ànábì Ọlọ́run la yuwarrathun, gbogbo tí wọ́n bá filẹ̀ sọ́dákọ̀ wọ́n mọ̀ fi ṣe sàárà ni, wọ́n jogún ànábì Ọlọ́run. Òun fi ti ara òun gbọ́ lọ́dọ̀ sí Ọlọ́run báyìí, òun ò sì ní play bó ṣe wọlé mọ̀ pẹ̀lú anybody tó ń gbọ́ látọ̀dọ̀ sí Ọlọ́run. Kọ́dà kọjá kẹ́ni tí ń béèrè ẹjọ́ ànábì òun ní filẹ̀ torí pé ànábì ju anybody lọ. Àkọ́kọ́ tó ṣe òun nu àjíyàn rẹ̀ gbàtà nẹ́tí Abubakar débẹ̀, àwọn ẹlẹ́wọ̀n ní yọ sàkámọ́, Abubakar sígun Umaru ní má sì gun àwọn mùsùlùmí ni wọn, ó ló ń búra pẹ̀lú Ọlọ́run, law mana'uni qala, tó bá jẹ́ pé pátákó rànkúmí àbí pátákó màálù àbẹ́sẹ̀ màálù lélẹ́yìí bá ń yọ fún sí Ọlọ́run tó lóun ò ní yọ mọ́, ìbàjá níwájú Ọlọ́run ni. Bí bá sa Abubakar sàkáwò ti parẹ́ lórí Muslim, gbogbo tó wá gbà wọn ni sọ́nà fúri ara rẹ̀ ní ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Fádàkì fádàkì Umaru wá débẹ̀, Umaru di khalifa, wọ́n wá pe Al-Abbas ọ̀nkọ́ ànábì, ó pe Ali, báwo Abubakar ṣe ṣe ni. Mo rí pé ní tèmi fẹ́ ni pé ẹ̀yin ẹnìkan náà méjèèjì òun náà ti ń ṣe lọ́wọ́, wọ́n tún wá ẹ̀jẹ̀ wá, mo fẹ́ fi ẹnìkan sórí kìíní wàhálà yìí pọ̀, ìfẹ́ ní ilé mójútó gbogbo ẹ̀, yín ṣe léyìí, yín ṣe tọ̀hún, yín ṣe tiwájú, kẹ́nìkan máa mójútó níyà bàtà àní. Òun ni ọmọ gbogbo bí wọ́n ṣe ń lọ, àwọn tó bá fẹ́ fún torí kí wọ́n lẹ́tọ̀ọ́ sínú sàrà, sàrà la máa fi ṣe. Ali náà wọ́n fi síbẹ̀, Ali òun ni wọ́n fi síbẹ̀. Ṣé àwọn ṣíyà tí wọ́n ń pariwo yìí, wọ́n ń pariwo káàkiri, ee ọgbà bàdàkì o, ọgbà bàdàkì o, ṣé àwọn ṣíyà sọ fún yín pé Àbáàsì wọn kọ́ fẹ́ gbé fún Ali ní ara o, òun lòun gbà? Ṣé wọ́n pariwo Ali náà bẹ́ẹ̀? Àwọn ranù. Ṣé wọ́n pariwo Ali náà bẹ́ẹ̀ pé àyẹ̀sẹ̀ sálì náà wọ́n ń jà sí bàdàkì ni? Tí wọ́n ní àlẹ́ Àbáàsì wọn kù rẹ̀ ní ọ́sà jù ọ lọ, òun ni ọjọ́ wọn mójútó. Ali lóhun ni, Àbáàsì lóhun náà ni. Ìjà táwọn méjèèjì wá ń jà yìí, ṣé ìjà pé wọ́n fẹ́ náà ni? Ṣé ìjà yìí ni? Rárá. Dáhùn sábà fi yàtọ̀ sí mi àti ẹnu. Ìjà táwọn ń jà afẹ́sọ́ di tara wa ni, afẹ́ fi kó ayé jọ ni, àwọn òfin káyé jọ. Wọn láwọn náà fẹ́ sáfù Ọlọ́run níṣẹ́. Ìjà táwọn ń jà ó yàtọ̀ sí tèmi àti yín. Gbogbo àwọn tẹ́ ń gbọ́n ni, gbogbo nìzáàrù tó ṣẹlẹ̀ láàrin àwọn sàhábà, kulluhum aradu bihi wajha Allah subhanahu wa ta'ala, wọ́n fi wọ́n dùn Ọlọ́run ni. Ilé ìṣe bá fi ń pọ́n wọn lé bí wọ́n ti rí nu lànà fi yòǹbó wọn. Ọlọ́run fún ara rẹ̀ ti yòǹbó wọn. Umaru wa kú, Usmanu bọ́ bẹ́ẹ̀, Ali náà ní mójútó pàtàkì. Ali Usmanu náà wá kú, Ali bọ́ bẹ́ẹ̀, Ali ò sọ wá parẹ́ káàdì onítọ̀ ogun mi náà, ogun ìyàwó mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ogun àwọn ọmọ mi ni tọmọ parẹ́ o. Ali náà parẹ́. Bó ṣe bá táwọn tòun fi ń ṣe àánú fáwọn ẹni tí wọn ò ní, bẹ́ẹ̀ lòun náà ń ṣe. Ó fi kalẹ̀ fún dáwùlà ìsìlámíyà ní pé Islam lónìí. Hussein ọmọ Ali náà bọ́ bẹ́ẹ̀, oṣù 6 lólò. Òun náà nítọ̀ ogun màmá mi ni, bàbá mi ló fi lẹ̀, bàbá ìyá mi ló fi lẹ̀. Òun náà ṣe báwọn aṣáájú rẹ̀ ṣe ṣe ni. Ṣíyà ò lẹ́sìn ṣe ìrújú ni wọ́n kó wa, wọ́n fẹ́ dà yín lẹ́rù ni. Al-Mubaraku ẹ̀pẹ́ Ọlábùbákàrí wọ́n fẹ́ pa oúnjẹ Ọlọ́run. Èyí tó ọmọ ṣíyà ń wíńdò ní àti dìbọn kìí fún kìí tí ìwájà nìkan wá sọ mí nísìn mí nílọrán. Àwọn yàrá wa, àwọn sàbẹ̀ kan wọ́n fẹ́ pa nábì, wọ́n fẹ́ ṣe gbá, yóò mọ̀ tó dóbi obìnrin lé wọn. À nídìí ẹjọ́ wá ṣàlàyé ọ̀rọ̀ nítorí kó wá àti ṣàlàyé ẹ̀ fún ọ lọ gbọ́ bọ́ bá ti gbọ́, a sì mọ̀ pé ó ti gbọ́. Ní tí wọ́n wá sọnù tí àyín àtúmújáde lájú ìbàlágà wá takò wá dìbọn kìí àárín tí wọ́n wá dìbọn kìí tíra wọn lẹ́ni. Èyí tí a fẹ́ lọ́nbẹ̀ tá a fi máa retí Al-Mubaraku, a máa retí rẹ o, wọ́n yẹn ti kọ yẹs, à ń retí àwọn tíra tó dákọ̀ ní dákọ̀ fún gbáyé. A ní láti máa ẹ̀wọ̀n gbé nǹkan pamọ́, ẹ̀sìn máa ẹ̀sìn bẹ̀rù Ọlọ́run. Kí ní ń gbé pamọ́? Ẹ̀yin ní kọ́sí láti kúlùkù lákàyè yín ni ó gbé wọn kàn kan sínú tíra tó wọ́n gbé pamọ́. Ní tí ọba yé yín ẹ béèrè ni, fasalu ala dhikri in kuntum la ta'lamun. Ní tí ọba yé yín ẹ béèrè ni, abèrè ọ̀nà ìsìnà pàpà jùlọ fi dinillah. Ẹ́ eléyìí ẹlẹ́ẹ̀kejì nínú àwọn irọ́ àtàìgbọ́n nǹkan yé tí Al-Mubaraku yìí tó wí, ọlọ́ọ̀ká àdìsí kan nígbà ń fọ́ ni àdìsí wà ní kíní kan wà ní sọ yìí ní ọwà ní Muhammadu Munasi nígbà ń pariwo kí làdìsí náà. Ọlá nàbí ní ìrẹ́ Àlí, ala tardo an takuna minni bimanzilati Haruna wa Musa. Ala tardo, àdìsí tí Al-Mubaraku kánú tí ò yé o, tí fi ń ṣe àwọn èèyàn lọ́nà. Bẹ̀rù Ọlọ́run ẹ̀yìn wọ̀nyí. Wọ́n ní ala tardo, hadisi yìí ẹni tó gba wá Sáàdù fún àbí wà kọ́ sí ni, hadisi tó wá sọ yìí ni, èyí tó wá sọ yìí mẹ́ tí ní pàdé sọ yìí kìíní kan sọ ha kìíní kan sọ nǹkan wo ni ìyẹn sì rí báyìí náà. Gbogbo wallahi thumma billahi la ilaha illa huwa, gbogbo tí ń kàn pátá gọ́gùn ní tí mu kò sábúrú ní kéèyàn mú gọ́gùn, kò sábúrú mẹ́. Ṣùgbọ́n ẹni tí ó lọ mú nǹkan gọ́gùn yóò ti láwọn antivirus kan, torí pé gọ́gùn virus ló kún rẹ̀. Gọ́gùn tí wọ́n wọ́n ni mọ̀mílúà ẹ́ bí virusat virus kún rẹ̀. Àmọ́ kó tó wà lọ tó bẹ̀ kọ́ lọ fẹ́ ṣe ẹ́ wọ́n fẹ́ recharge with Google, ó láwọn antivirus tó capture gbogbo àwọn virus tó bá fi wọn. Ǹjẹ́ mi lára ẹ̀ kó tó wọn lọ Google? Àfa wo lọ kádìsì lọ́dọ̀ rẹ̀? Sọ fún wa àwọn àfa tó kádìsì lọ́dọ̀ rẹ̀. Ẹ rí pé ìmọ̀ àdìsì kan jọ ìmọ̀ orin ká máa fún ni àbí ká máa ṣe bótòbótò. So 10, 11, 12, more than hundreds, òun ló ń bẹ́ ń Google, ń bẹ́ ń Google alijid àwọn tó dáa, ń sì ń bẹ́ ní albatil àwọn aráàlú. Ìjẹ́ ń bẹ́rẹ̀ dọ̀rẹ́ alimunukuli asẹ́ àjọ tó fi jọ tó fi mọ̀ gbélé ìlọrẹ ilé ìní ọ̀dà kò sí, torí ẹ̀ lọ́ fi lọ kó ara yín sínú wàhálà. Àdìsí tọ́ka ni Pààtì méjì ni. Pààtì alákọ̀ọ́kọ́ sọ̀híhù ń bẹnu sọ̀híhù Bukhari wá sọ̀híhù Muslim. Ẹ̀rí pààtì kejì àtàdák kó mú wá ní sọ̀híhù Bukhari sọ̀híhù Muslim lọ́ọ́ mú wá tó o bá rí kọ́ wá gbowó. Èwo ló wà nù sọ̀híhù Bukhari àti sọ̀híhù Muslim tó tún wà nù àwọn tíra mi? Èyí tó wà nù sọ̀híhù Bukhari ni sọ̀híhun kulluhu, tó wà nù sọ̀híhù Muslim ni sọ̀híhun kulluhu. Àmọ́ èyí tí ò sínú méjèèjì ni hadithu dọ̀ífù ni, hadithu dọ̀ífù ni. Tí má tó wá ṣàlàyé rẹ̀ tán tí mo jẹ́ ọmọ pé dọ̀ífù ni, yìí tó wá ṣe àláfà bí ìyá ṣe hàtì kí n sẹ́ wá gbà pé tọ́lọ́pàá ní ẹnìkan sọ irú rẹ̀ ẹni wàhálà, yìí tó wá padà wá gbà pé torí àwọn èèyàn kan ní nínú àwọn tí wọ́n dọ̀ àfàrẹ̀ àkàdé ẹ̀ fún wọn. Ká tó wá gbà pé ọ̀sẹ̀ wá sọ yìí ó tún wá gbọ́ yé àwọn àbá ṣí àtọ́ wa ń dìbọn kí á tún wá sọ náà àbá ṣí àsọ̀npa rẹ̀. Ní òní tí mo ní kí sọ́lé ọlọ́run wa àwọn àti sọ́lọ́run wa náà ni ọ̀dà kankan mọ́ ni. Mo ti mọ̀ pé kò lè rí mú wa ló jẹ́ n fi challenge tí ó tó bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀ kọ́ dáhùn sí. Sa'ad ibn Abi Waqqas ahadu ashabi rasuli sallallahu alayhi wa sallam qala, ń sọ fún wa, ń fún wa lábárí nípa nǹkan tó ṣẹlẹ̀. Ayé ṣíà ò mọ̀ ní dáa tọ̀run wọn, wallahi ṣíà ò lè láti wọ̀tán. Yà sákù mọ́jọ mọ̀ ọ̀dọ́dọ̀ wọn o, jáyà rẹ o, kọ́nà mọ́jà àwọn ọ̀rẹ́ rẹ ọmọ gbọ́. Ó ní kharaja rasulu sallallahu alayhi wa sallam ila Tabuk. Mo fẹ́ kẹ́ fara gbọ́ àdìsí tí ń kà yìí. Tó ní ànábì ní àlíkọ́ àlíníkọ́ jẹ́ àlífà lẹ́yìn mi. Ọmọ náà ti mú wájọ́ sí. Àwọn olódò lè kí tí wọ́n ń gbọ́ àwọn káàkiri, tí mo ká mi ọ̀rọ̀ ti sí àwọn ti sí ẹ̀yìn ti wájú olódò báyìí. Ẹ̀yìn ẹ̀sẹ̀ rí báyìí. Tí gbogbo ń tẹ́ bá ti rí náà ló mì pé mo anything ó bá ti rí lápẹjù ẹlẹ́sìn tẹ́ bá ti rí kaṣú torí kaṣú pé ó ti pọ́n ní orí igi ẹ̀, ó ti mí ní pé kaṣú dá. Ọmọ bí ó ti ní kòkòrò nú, ó ti rọ́sàn tó pọ́n lórí ẹ̀, lórí igi ọsàn, ó ti rò pọ́sàn, ó ti dá, tó ti wọ́n náà ọmọ bí ó ní kẹ́yìn nú. Bẹ́ẹ̀ làwọn nǹkan wọ̀nyí. Anábì ti mọ̀ fasadda libaba, anábì ti mọ̀ gbogbo nǹkan yóò ṣẹlẹ̀ bá dàhù. Nínú àwọn oníṣẹ́ àwọn ahadith, àwọn akhbar allati wuridat ilayna, àwọn làbárí tí wọ́n gbé wá fún wa, ó pọ̀ nú ẹ̀. Torí anábì ti mọ̀ fasadda bàbá wadi hadith, ó ti mọ̀ wọ́n mọ̀ hun hadith. Ló fi ní man kadhaba alayya muta'ammidan, ẹni tó bá máa mọ̀, anábì máa fáwọn kò ní máa mọ̀, wọ́n mọ̀ pé wọ́n ní máa mọ̀ bí ọ̀sẹ̀ dá. Wọ́n lọ bá kan náà àwọn àfa gbogbo àdìsí tó kójọ yìí, eléyìí tó bá ṣe báyìí yóò wà àlìjáná, tó bá yẹn náfìlà méjì lóru, ọlọ́kọ́ mọ́sálà àlìjáná kan fún ẹni báyìí mọ́sálà tó bá jẹ́ mẹ́rin, àlìjáná mẹ́rin ni ó ní. Wọ́n á lọ bá gbogbo àdìsí tó kójọ yìí àfa kò sọ yìí wù àdìsí tí ò dá ní. Ó lóun mọ̀ ọmọ rí àfa kílódé? Ó ní mo rí pé àwọn èèyàn fẹ́ kí òun òru mọ́ ni mo wá rọ. Lànà mi fi ní man kadhaba alayya muta'ammidan, tó bá máa mọ̀ àǹfààní má débẹ̀ kọ̀dá o, má ṣe rúyìn mọ́ o, bó bá ṣe jẹ́ pé òun fẹ́ lò síbi tọ́da, ṣùgbọ́n ìmọ̀ àfa àwọn yóò tó. Ànábì tí wá sádà bábà yẹn, ẹnìkan gbọ́dọ̀ parọ́ mọ́ mi o, wáyé ńlá ọwọ́ nínú náà. Náà ẹ máa gbádìí sí i. Sáàdù múnà àbíwá kan sí yukhbiruna an rasuli sallallahu alaihi wasallam, olóńsọ ọlọ́run kharaja ila Tabuka, ó fẹ́ lọ ja àwọn Róòmù lógun. Àwọn Róòmù làbárí pọ̀ mbẹ́. Bóyá Al-Mubarak yóò padà jáde bẹ́ẹ̀ nígbà tó bá má di tiwọn torí rọ́ nípa. Ó ní wọn dákọ̀ Abubakar báyìí, à ń retí ẹ̀. Àwọn afẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ látọ̀dọ̀ Al-Mubarak alẹ́ ẹ̀pẹ́ wí. Kharaja ila Tabuk, anábì jáde lọ Tabuka, ó ti jáde already, kharaja ló pè. Wastakhalafa Aliyan, istakhalafa, kálímà khalifa àti gbọ́mẹ̀ òun ló kó dààmú bá wọn. Istakhalafa Aliyan, ó wá fi ọfà lílẹ̀ kó máa jẹ́ olùmójútó ilé, àbí kò pé ní ó ní kó máa jẹ́ khalifa, ń lọ ogun Tabuka, fastakhalafahu, òun ló wá yàn ní olùmójútó gbogbo tó kù nínú Madina, kó máa jẹ́ khalifa, kó máa ṣe lédè òun, ẹni tí ń ṣe lédè èèyàn tí mójútó lé òun náà ń pè ní khalifa. Tabuka ní lọ, ànábì òkú láyé o, máa mójútó lé. Fastakhfafa bihi an-nas awil munafiqun, ànábì ti wá jáde, ànábì ti dé bódìlú ní sẹ́ ń bẹnu àdìsí nu, àwọn ọkùnrin yóò lọ gbádìsí láti bẹ̀rẹ̀, wọn wà bọ́ sáàrin, wọn àmọ̀ dáwà lálẹ́ sáwọn èèyàn lọ́rùn ọlọ́wọ́ bí. Ànábì ní tọ́ máa mójútó lé, àdìsí tó mójútó lé. Fastakhfafa bihi an-nas awil munafiqun, àwọn èèyàn mẹ́ta ní ọ̀tẹ̀lá ànábì lógun Tábùkà yìí, ń bẹnu wọn ashabul a'zar, sawil ahzar, àwọn tán lẹ́skíùsì, ẹlòmí ọ̀rẹ́, ẹlòmí ìyàwó rẹ̀ ti fẹ́ bímọ gàǹgà, ànábì fáwọn eléyìí ní yọ̀ǹda. Àwọn kan bẹ ọ̀tẹ̀lá àwọn ọ̀lọ́ntà wọn, àwọn mùnáfìkì, àwọn láwọn kan lọ. Àwọn kan bí àwọn ẹsẹ̀ mùnáfìkì, Ọlọ́run sọ̀rọ̀ àwọn mẹ́ta ni Ọlọ́run sọ̀rọ̀ àwọn Al-Qur'ani, mo ti bẹ́ wọn fẹ́ lọ bí tí lọ́ngẹ́ lélẹ̀. Àwọn mùnáfìkì náà lọ bá lì, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ ọ̀lẹ́, kò sọ gbogbo àwọn tí wọ́n lè jà wọ́n ti kó nùlù náà wọ́n mójútó lù. Fakọ́ọ̀l bí tí ń bẹnu sọ̀rọ̀ Bukhari, tí ń bẹnu sọ̀rọ̀ Muslim, bí tí ń bẹnu tí láti kàràǹbà ní àlùbárà kì í kanu tí ọkà bí jáde. Àlìwá lọ bọ́nsọ Ọlọ́run wá sáré jànàjànà, ọgbẹ́ ogun ọmúdà. Àlìwá sunkún. Ẹ̀yẹ́ ṣe ọba náà bọ́ ànábì ní odi ìlú. Tọ́ ti jáde kó lẹ́yìn, ti jáde kó nùlù, ó ti dẹ̀yìn. Kí ló dé? Kí ní ń pa ẹlẹ́kún? Fakọ́ọ̀l àlìwá ní àtúkọ̀ lífù ní fi sìbùyánì wọn nìsà. Èmi àtàwọn ọmọ kékeré, èmi àtàwọn obìnrin lọ wá filẹ̀, wọ́n fi ń ṣe ẹ̀yẹ́ nílùú ogun ni o.
Ní sẹ́ àtùkọ̀lífù ni àwọn ọmọ kékèké ló ní máa mójútó ló fi mí sadélé fún inú àlíbàjẹ́. Paul olóńsọ Ọlọ́run wa ní ala tardọ̀ ẹ̀wọ̀n sọ Ọlọ́run tó fọ́rọ̀ ọmọ kékeré lé báyìí. Ànábì wa ní ala tardọ̀, kò dùn mọ́ ni, ò ní yọnu ni, an takuna minni, kí rẹ Àlí kọ́ máa bẹ kọ́ jẹ́ sí mi bí manzilati manzilati ní pè ní manzila manzila al-mubaraku al-muhaddis al-kabir al-ẹ̀pẹ́ wí muhaddis ẹ̀pẹ́ bí manzila wa muhammad bí manzilati bí manzilati kí manzilati. Ìbámu wílé ní àwọn kò lè kọ́ torí ìjọ mi tọ́wọ́ lọ bá wọn ra Sudan kọ́ máa lọ́dún ti Nàìjíríà, wọ́n ayé lọ́mọ tọ́wọ́ lọ́dún ti Nàìjíríà. So bí manzilati kò wà nípò Haruna ní Musa, bí Haruna ṣe jẹ́ sí Musa. Bóòlù Haruna jẹ́ sí Anabi Musa, Anabi ò ti wà parẹ́ o. Anabi wa ni kò rí bí so kò yọ ẹnu ni, so kò ní dùn mọ́ ni, kò dùn mọ́ ni, kò jẹ́ bí Musa Haruna ṣe jẹ́ sí Musa. Ilá àyàfi mọ́jọ ogun ọ, Anabi wa tètè sọ fún ilá mọ́jọ ogun ọ annahu laysa nabiyyun ba'di, kò sá nàbì lẹ́yìn mímọ́. Ìtumọ̀ ẹni pé ò lè já nàbì tó ti wá nísìn bí tájú sì ń dénú sọ Bukhari àti sọ Muslim. Èyí ni wọ́n lọ dúró pé ó ní Haruna àti kó dàbí Musa àti Haruna kò yẹ yín náà ni. Àwọn àbẹ̀rẹ̀ pé bóò ni Haruna ṣe jẹ́ sí Musa? Bí èèyàn bá ti jòkó lọ́dọ̀ àwọn àfa, yóò sí ara rẹ̀ lọ́nà àtàwọn tí máa ń kọ́ àtàwọn tí máa ń gbọ́. Wọ́n fi etí ẹ̀ gbọ́ wa níta àwọn wí ni kó mú àánú kó wá láti ìgbìmọ̀ àwọn àfa wa láti kọ́, a sì jòkó kọ́ ni. Tẹ́tí ọtí wọ́n àjòkó kọ́ ni. Bóò ni Musa ṣe jẹ́ sí Ọlọ́run? Ànábì gbéra rẹ̀ sípò Musa, ṣàbá nafsahu bí Musa alayhi salatu wassalam. Ọkọ̀ àná ma bayna Musa wa Haruna bí ma bayna wa bayna sayyidina Ali radiyallahu ta'ala anhu wa an sahabati ajma'in. Muqarana ni pé bá Haruna àti Musa, bóò ni Haruna àti Musa ṣe jẹ́? Ṣábà wa tẹ̀síbíhùnù mushabahu wa mushabahu bí àwọn àríwájú àṣàbáyì níbo làwọn méjèèjì ti pàdé pọ̀. Tó muqarana tí ó ń sọ Ọlọ́run ṣe yìí nísìn, Haruna Musa ó ń ṣe Ọlọ́run nabiyullahi ni, Haruna nabiyullahi ni. Kọ́ wá rí bí èmi káà náà dàbí Musa àti Haruna. Bóò ni Musa àti Haruna ṣe rí? Musa ànábì Ọlọ́run ni, Haruna ànábì Ọlọ́run ni, èmi ànábì Ọlọ́run ni, àmọ́ wọ́n wòye sí ànábì Ọlọ́run. So wọn jọra wọn torí pé léyìí egun kan ti gé lọ́dọ̀ Àlí, òun èsì ànábì Ọlọ́run tó wọn lè jọra wọn níbi ìjọjà ànábì. Ibi tí wọ́n ti fẹ́ lọ ní pé torí pé Ọlọ́run wí náà Kùránì, Ọlọ́run nígbà tí Musa fẹ́ lọ pàdé Ọlọ́run, ó wá pe ọmọ ìyá rẹ̀, ó ní ukhlufni, ó ní ya Harun, ó ní ìrẹ́ Haruna, ukhlufni fi qaumi, ṣẹlẹ́dẹ̀ mi máa bá mójútó àwọn èèyàn mi. Níta ànábì wínú pé wọn náà ṣẹlẹ́dẹ̀ mi máa bá mójútó àwọn èèyàn mi, àwọn ọmọ mi, àwọn ìyàwó mi, àwọn olólùfẹ́ mi, àwọn olùtẹ̀lé tọ́lọ́run lára mi, máa mójútó wọn. Ó fẹ́ kẹ́ máa dé o, máa mójútó wọn. Níbi mímójútó ni mo fẹ́ kọ́ dàbí Haruna bó ṣe bá bí ó ṣe mójútó àwọn èèyàn Musa kí Musa ó tó dé. Àkọ́kọ́ nu, tí Musa bá ti dé kúrò, ìmúlédè òní, ẹni tó múlédè, ẹni tó múlédè tó bá ti dé, ẹni tó múlédè yóò kúrò lórí àga ni. So alákọ̀ọ́kọ́ nu, ibi tájú sí wọ́n túmọ̀ gẹ́gẹ́ tí ń túmọ̀ sí kò yé wọn. Sọ pé bí Musa àti Haruna ṣe jẹ́ pé ọmọ ìyá ni wọ́n, èmi àti ẹ̀ náà ọmọ ìyá ni wá. N ti ń sọ pé bí Haruna ṣe mójútó, ó ṣe múlédè, tó múlédè, tó ṣe léde Musa ọmọ ìyá rẹ̀, wọ́n náà ṣe léde mi. Gẹ́gẹ́ bí kọjá khalifa, kọjá tí ó rọlé rẹ̀, tí wọ́n yóò ajá nàbí lẹ́yìn rẹ̀, wọ́n yóò ajá mọ́mú lẹ́yìn rárá, báwọn ṣí àṣẹ tutukutu yẹn kì í ṣe bẹ́ẹ̀. Nítorí wọ́n mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀, wọ́n á ní wọ́n tún gbọ́ sí. Ǹjẹ́ wọ́n mọ̀ pé Haruna tí wọ́n wíwù ni fi àsọ́hìlì káwùlì mata qabla Musa, ó kú sáájú ànábì Musa, ó sì dàgbà jùlọ nítòótọ́. Haruna kú síwájú ànábì Musa, ìrólé wádà. Wà bí ittifaqil ulama wal mufassirin wà má qala al-Qur'anu nafsuhu, nígbà Al-Qur'an gan wí àti gbogbo táwọn afá àpapọ̀. Òun ni pé ẹni tó dogun Musa tó seléde Musa, Yúṣàù ni ọmọ ọ̀dọ́ rẹ̀, ọmọ kéwù rẹ̀, Ọlọ́run sọ̀dà nábì. Ẹ̀ka Kùránì mọ́ni ọmọ kéwù ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àbí bárakàtì Musa ja'alahu Allahu nabiyyan, òun ló ṣe khalifa fún Sayyidina Musa, Yúṣàù ni ọmọ kéwù sì ní kọ̀bá Musa tán, anábì Ọlọ́run lòun náà. So bí táwọn lọ ni pé ní tí ò yẹ yín ni Bukhari náà tàbí ṣe àjọra wa ní ìkan ibi ẹ̀kan ọ̀kan náà ni ìjẹjọ́ ọmọ ìyá tí Haruna àti Musa jọmọ ìyá ọmọ bàbá, èmi àti ẹ náà ọmọ ìyá ọmọ bàbá, ọmọ ńkù mi ní ọ, ọmọ sì ni àlíjẹ́sà nàbì ọ̀nà ànábì ló Musa sẹ́yìn náà lè tí ìdánmọ́dún mẹ́sàn tó ti wà lọ́dún sí Ọlọ́run. Ntí ń jẹ ní jẹ, ntí mu ní mu, ntí fi ń sùn ní sùn, níjọ́ tó fẹ́ jáde náà fi masọ́dì rẹ̀ àwọn fi masdà rẹ̀ masọ́dìrù ti àsùnníyà wà masọ́dìrù ti àṣẹ̀yà al-muharrafa tó ń ti ìranù tí wọ́n kójọ náà láwọn ṣíyà náà. Ntí mẹ́mẹ́ náà ni pé Àlí ló sùn níjọ́ tá ànábì fẹ́ jáde tí wọ́n ní kí wọ́n da aṣọ bò ó, ntí ń bẹ lọ́dọ̀ ànábì láti kékeré ni. So ntàdí sin wínú ya Talha, ya Mubarak àti gbogbo ẹni tẹ́ ń pariwo, ẹ̀yin ajá tẹ́ ń kọ́mẹ́ntì rọ́tẹ́ ń sígbà tẹ́ ń sáwó, ntàdí sin wínú. Ọ̀dà bí ọ̀bà tó wáyé dáadáa tí wọ́n ṣàlàyé nǹkan fún ọ. Àlí tó lé di ànábì sallallahu alaihi wasallam àti ànábì òsìlẹ̀ Ẹ̀kan péré lọ́mọ rólé ló ń ṣe Ọlọ́run, abẹ́ méjì, ẹ̀kan péré, ẹ̀kan péré lórólé ló ń ṣe Ọlọ́run. Gbogbo ogun ní sì máa bá lọ, àfọ ẹ̀mẹ́jì péré ọba lógún, ẹ̀mẹ́jì péré gbogbo gazawatu nàbí sallallahu alaihi wasallam. Gazaha Aliyu máa sallallahu alaihi wasallam, ó bá nàbí lọ gbogbo àfi méjì péré, ti Tábúkà yìí àti ti hajjatul wada. Bẹ́yìn wẹ́sẹ̀ ẹ̀sọ́ ogun gbàtà nàbí lọ, àmógun náà lápè. Ànábì tí kọ́kọ́ rán lọ sí Yaman, Yaman nínú wa àti Yaman lọ sí wá bá nàbí tiẹ̀. Òun ni hadithul Ghadir tá padà ṣàlàyé fáwọn ṣíyà tí òye àtàwọn aláìmọ̀ká táwọn náà ń pariwo káàkiri, alimọ́jà àlíbà, alimọ́jà àlíbà, ọ̀dà sẹ́yìn náà àlí yìí. Ẹ̀kan péré òun lóró lé dóńsí Ọlọ́run, sóhun nìkan lóró lé dóńsí Ọlọ́run àti òsóhun Ọlọ́run lé sóhun nìkan ni. Jọ́tà nábì lọ umra al-Hudaybiyah, tá nábì lọ, tá nábì fẹ́ lọ sulhu al-Hudaybiyah tí wọ́n ṣe tí ń lọ umra, tálà nábì ní ọmọ rólé dè sálì ni èyí sàlì Abdullahi ibn Umm Maktum, òun là nábì ní máa mójútó jàálà wúwá lè yá náà lálẹ́ Madina, máa mójútó Madina. Yìí ṣe tẹ́lẹ̀ ní wọ́n fún náà jàlífà. Gasawatu Raqa tá nábì jà sẹ́mi ayé yẹn sẹ́mi tá nábì ní mójútó lé Usman ibn Affan radiyallahu ta'ala anhu. Ya Usman, ilẹ̀ Usmanu, àwọn lóògùn nu fàkàlùfún ní wọn ni ogun múlẹ́dẹ̀ ní lọ́wọ́, máa sàmójútó gbogbo Madina. Bá nábì ṣe sọfálì níjọ́ tó ń ogun Tábúkà máa mójútó. Ilẹ̀ tẹ́ ní Usmanu lọ́yà kọ́jọ́ kọ́lọ́ sí ànábì o lẹ́yìn aláìmọ̀kan wọ̀nyí tẹ́ ń sí àwọn èèyàn lọ́nà. Ànábì tún lọ kí náà ń pè jọ́tà ànábì tún lọ Maka, fatu Maka tá ànábì ń lọ àti Madina ní ti ń lọ gazuwa fati Maka jọ́tà ànábì ń lọ tààrà ànábì fi rólé sálì ní kìí sálì Kulthum ibn Hussein wọn lànàbì ní ó dúró kọjá gọ́fúnà, kọjá wálé, kọmọ mójútó, kọjá khalifa àwọn jọ́nà. Èyí ṣe táì máa pariwo yóò náà káàkiri. Hajjatul Wada tá ànábì ọ̀sẹ̀ ní ìmọ̀ tó fi lọ, tá ànábì wà ní Yamani lọ́hùn níbi ogun tá ànábì ní ọlọ́jà. Abu Dujana tẹ́bẹ̀ máa gbọ́kọ̀ rẹ̀, Abu Dujana òun ló mójútó Madina, kìí máa ń sàlì tọrọ ẹ sọ di bí ìgbà tó jẹ pé ọjà máa fún yín ládìsí kan tó sọ yíhù dáadáa tẹ́ fi mọ̀ pé allazi yastahiqu hadhihi al-khilafa ba'da rasuli sallallahu alaihi wasallam òun ni Sayyiduna Abubakar. Tàlẹ́ni náà arábìnrin kan wá bó ń sọ Ọlọ́run, hadithun sahih, wá bó ń sọ Ọlọ́run, wá béèrè nípa ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀, anábì wá dá lóhùn, ó wá lóhùn lọ ní o, ó ní afárá ayéta ní anábì sórí mi, ẹwọ́ kàmàkọ́ láfárá ayéta ní sórí mi, inú tùfìlà àmì kọ́dí mi tí bá wálé ọdún mi tí ìwà bá ọ láàyè arábìnrin tó náà títí ìbọn tó ti kú, kí ni kí n ṣe sẹ́gbọ́n tó ń sọ Ọlọ́run wí? Anábì ní tí Abubakar bọ́ọ̀ bá bá mi ọba Abubakar. Ẹ wá di bọ́ǹkì àdìsí, ẹ wá di bọ́ǹkì ẹ̀ wọ́n lànà wọn lọ́wọ́ ànábì ọ̀là amálẹ̀ pé àlífà ni yóò wá làmálẹ̀ nǹkan ẹsẹ̀ fi pé òun ní kírun, òun ní kírun fún àwọn èèyàn fi àyà ni màrọ́dì yìí kúlì hà nígbà tọ́rẹ ànábì òun ní kírun fún tí ànábì fi tó fi wọlé tọ́lọ́ lọ. Ẹ wá fi yún lẹ arábìnrin yìí tó wá bá ànábì ńkọ́, ọdún tí ń bọ̀ tí máa bọ́ ńkọ́, tí mo wá tí ń bá bọ́ láyé. Ànábì ní tí Abubakar, Abubakar òun lọ́ọ̀bà òun ni wá bá àlí ń bẹ́ẹ̀ lẹ́yìn sí ànábì ọ̀dàkọ̀ àlí. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, tọ́rọ ẹ múra kankankankankankankankan. Ìfi Àlí ìfi jẹ khalifa kórólé ní ogun Tábùkà tá ànábì lọ, ẹ́ kò kìí ṣe mẹ́yà lè sẹ̀kọ́kìhí lè hazal Kursi, so kò sọ́ di ẹni tó lẹ́tọ̀ sáyé òní wàlímà li'anna nabiyya sallallahu alaihi wasallam qad khallafa ghayrahu fi ba'di gazawati sallallahu alaihi wasallam. Ní àti òsínú Madina tí lọ jagun fáwọn ẹlòmí, fáwọn ẹlòmí, fáwọn ẹlòmí, fáwọn ẹlòmí, ẹ̀sìn wàá múra kí wàhálà. Hadith yẹn nìyẹn. Wọ́n wá sùn kan máa létí, wọ́n sùn kan máa létí. Eléyìí ò ní ṣátìrù ni tí wọ́n fi ń kún wọn lọ́mọ lọ́ọ̀ kángbà kan pé tẹ bá bá mi tẹ bá wá Àlí òun ni ọgbọ́dọ̀ jàlífà kọ́ wá jàlífà kó jókòó lórí síìtì mi. Hadith náà wà sọ yìí, kò sí kíni kò wá sọ yìí, káwá gbà kó sẹ̀ wá sọ yìí bí ànábì ní so yọnu kọ́ dàbí Musa sí mi ni tí ìbá sí lé mọ́ kọ́ dàlífà mi bẹ́ẹ̀ tí ń kàún. Káwá gbà kó sọ yìí, ẹ̀gbọ́n wọn kó sọ yìí, káwá gbà kó sọ yìí pé ẹsẹ̀ jẹ́ mú tí náà tẹ́ lọ́wọ́ sọ yìí wù o. Á lọ́dọ̀ àfàṣíà kan náà àfàṣíà ọ̀dà hadith yìí ń ta gbọ́ yín bẹ́ẹ̀ ni o. Kí ni ìtumọ̀ rẹ̀ ẹ̀yin àfàwà? Ẹ̀já gbọ́ ní tí àfàṣíà yìí wí. Kí ni ṣátìrù tí wọ́n fi kún tí ò sí ń bẹ̀? Òun ni pé innahu wala nàbí wa ni innahu dájúdájú la yanbaghi an azhaba, Kọ̀lẹ́tọ̀ kí n lọ síbi kan ojú ogun àbí kí n má sí nlé ilá àyàfi pé wa anta khalifati, kọjá pé wọ́n ní khalifa mi. Ndẹ́fẹ̀ pàdé tí wọ́n sọ yìí hùn, anábì ní la yanbaghi, kọ̀lẹ́tọ̀ an azhaba, kí n lọ kí n má sí nlé ilá àyàfi pé wa anta khalifati, ìwọ ní khalifa mi. Káànábì ọlọ́bu káàlì ọjọ́ khalifa rẹ̀. Ọ̀dà anábì tí wàá lọ káàkiri, ọlọ bí ogun lẹ́yìn, ọlọ Khaybara, ọlọ Khandak, ọlọgbá, ọlọgbọ̀n, kèé máa sàlì ló fi rólé. Ní mọ̀ pé ẹ̀kọ́ tó sún lákàá ìgànnà àpáàtì fún ẹ̀rí kọ̀kọ́ lọ náà, torí pé àyèmọ́ ogun ẹ̀ka pé lọ́fà àlí ṣe khalifa rẹ̀. Ẹ̀sìn máa mú eléyìí wá fáwa. Àmọ́ ẹja wá gbà pé pàṣẹ tí wọ́n wí náà sọ pé ọwọ́ sọ̀híhù, ẹja gbà fún ọbẹ̀ àgbà fún ṣíà ọtọ́lá àdìsí tó mú wáyé ọwọ́ sọ̀híhù, Mubaraki àdìsí tó mú wáyé ọwọ́ sọ̀híhù àti gbọ́. Ẹja lọ́dọ̀ àfáà ṣíà yìí, kí ló kọ àfáà ṣíà náà? Òun náà ń pè ní As-Sayyidu Ali Milani. Wọ́n ṣe tíra kan, wọ́n pè tíra náà ní Nafahatul Azhar. Wọ́n náà lè download ẹ̀ lórí, wà lórí Google, lè download ẹ̀, má ka Google lásán, download tíra ni. Bá ti download tíra gbogbo àṣẹ tí ń bẹ́ẹ̀ irú ìdí tọ́lé àṣẹ nígbà kan báyìí tí wọ́n kọ àdéhùn mú karùn-ún tán kọ sẹ́yìn rẹ̀ tó kábí nìkan tí ò kábí, torí pé Google ló ti mú ni. Bí ó bá mú Google yóò rí, ó bá sì mú Google tó ti jàmbá ó kò wọn àtọ́lọ́m àṣà àṣẹ ti já bẹ́ẹ̀ lélẹ́yìn náà. Ẹni tí wọ́n ń dákọ̀ kìí ṣe tíra àfa wa o, tíra àfa ṣíyà ní tọ́lá àgbà kí n pariwo tíra àfa lùsùn náà ni, tíra àfa lùsùn náà òsì lè ṣe ṣíyà. Ọlọ́run mọ̀ ibi tó bá jẹ́ mẹ́. Kálọ̀wọ́ tíra yìí, Nafahatul Azhar, As-Sayyidu Ali Al-Milani, àwọn ni wọ́n ṣe tíra náà. Tàbí aláfitì rọ́ọ̀dì sihhati hadha al-hadith, qad qulna lakum anna hadha al-hadith aslan hadithun mawdu' lam yasih aslan, lakin ala iftiradi sihhati hadha al-hadith abẹ́gbà wọlé pé àti ìgbà fún yín kọ́ wọlé. Àfa ṣíà hadith yìí bóòní àti wàá lọ bá àfa ṣíà báyìí. Àfa wo ni? Ali Al-Milani, As-Sayyidu Ali Al-Milani. Wọ́n ṣe tíra tó ń pè ní Nafahatul Azhar, volume 18, page 289 lọ sí. Ẹ wo, ó ní kọlù, ó ní gbólóhùn tí wọ́n wí pé innahu kọlù, ọ̀rọ̀ tó ní sàfitì sọ́dọ̀ ànábì pé innahu la yanbaghi, kọ̀lẹ́tọ̀ ànábì ní kọ̀lẹ́tọ̀ an azhaba, kí má sí láyé mọ́ àbí kí má sí nínú ìlú Madina, illa wa anta khalifa, tí àbíkọ́ pé ọ̀rọ̀ jẹ́ khalifa mi. Ẹ máa gbọ́ o, àfa ní al-muradu bihi, ó ní n tí wọ́n gbà lérò pẹ̀lú ẹ̀, n tó ànábì gbà lérò pẹ̀lú ẹ̀, wallahu a'lam. Àwọn àfa gidi ṣe máa ṣe nu. Wọ́n sọ pé àfa yìí náà ẹ̀rí pé ìsàn pa wọn lé torí pé mo rí pé bẹ̀rù Ọlọ́run wà lára tiwọn tẹ́lẹ̀, wọ́n sì nà ní. Ìyẹn lè mọ̀mọ́, ó lè ní mímọ̀ tó sì sìnà pẹ̀lú mà. Ọlọ́run bẹ́ẹ̀ náà Al-Qur'an dílùú lọ́wọ́ bí ilmi àwọn kàmá ìrántí ayọ̀ dáadáa tí wọ́n tún bí ó ṣe lẹ́tọ̀ọ́. So ìyẹn lè nímọ̀ tí ó sì sọnù pẹ̀lú ma rẹ̀. So àfáà ní al-muradu bihi, nígbà náà bí gbà lérò pẹ̀lú wallahu a'lam, Ọlọ́run nìkan ló nímọ̀. Khalifa tí pé máa jẹ́ khalifa olùrólé aláàlí fáwọn ilé mi nìkan, fáwọn ilé mi nìkan, kìí ṣe ala ummati. Tani tún bẹ́ẹ̀? Àfáà Ali Al-Milani, ahadu ulama ìṣíà. Wọn náà sallallahu alaihi wasallam oníbọ̀rọ̀ rẹ̀ lọ àti pé dájú òun sọ lọ́hùn lam yastakhlifu illa alaihim, anabi ò sàlí kò ní ọmọ mójú tóbi kankan ọjà khalifa lórí kankan tayọ lé ohun sí Ọlọ́run. Wọ́n ní àwọn ó ní wal qarabatu munasabatu dhalik wal qaraba, ó ní ẹgbẹ́ tá anabi sọ pé kó rí bí Musa àti Haruna, kó rí bí Haruna ṣe rí sí Musa kí wọn náà jẹ́ bẹ̀ fún mi. Ó ní wal munasaba kọ̀rínà, kọ̀rínà tó jà gbọ́ pé tá anabi ń wí ni pé ilé mi nìkan ni, àti pé tí ń wí kẹsẹ̀ pé kó jẹ́ khalifa gbogbo ìlú, òun ni a ní kọ̀rábà tí ń bẹ bayna Musa àti Haruna wal qaraba allati bayni wa baynak. Àwọn yìí ni wọ́n mójútó. Wọ́n ní wastakhlafa sallallahu alaihi wasallam ala al-madinati Muhammadu bin Musallamatu al-Ansari. Láwọn ìgbà kan náà ń bẹ tá nàbí kú Madina, ẹgbẹ́ mọ̀ kàkàlẹ̀ kan àfáà yìí náà ní sọ òní sọ mí pé ànábì tó ń sọ Ọlọ́run ti ẹsẹ̀ wọn bàbá ìtàmà ní tàkàzà ìlà àwa wà àdọ́là lọ́wọ́ ala ilmin, ẹsẹ̀ àdọ́là lọ́wọ́ ala ilmin tó ń tì mí, ẹ lè jẹ́ ní mímọ́, ó lè jòkó lórí àga mímọ́, ó lè wọṣọ mímọ́, ó lè jogun mímọ́ tí ó sì ní tọ́tọ́, ṣùgbọ́n àdọ́là lọ́wọ́ bi ilmi ìtọ́wọ́ Ọlọ́run ní máa ń ṣe, yahdi man yasha wa yudillu man yasha, kọ̀ọ̀kan Ọlọ́run ní tó bá rí mọ̀nà tí kìíní máa ń wọlé sí tí ìsàmọ̀ tó ń kọ́mẹ́ntì aburú à ń ṣàlàyé rẹ̀ fún yín. Ìtàkùnú ala basirati min umuri dinikum ma dhalika tasubbunana, ẹ tún bú wa ní lọ́wọ́ fọ́nà mọ́ yín. Ó ní wọ́n wá ṣàlàyé gbogbo tí mo ṣàlàyé lẹ́ẹ̀kan yẹn. So ọ̀rọ̀ ń pọ̀ bẹ́ẹ̀ tó bá fẹ́ kà tó kọjọ́ ti lọ, but ẹ̀kẹ́ jẹ́ nǹkan kí n súnmọ́ sálẹ̀, ó sọ̀rọ̀ ó ní tí mo fẹ́ kẹ́ gbọ́nù, ó pọ̀ bẹ́ẹ̀ tó tún àwọn ọ̀rọ̀ yẹn tó kúnná, but mi ò fẹ́ ojọ́ púpọ̀. So ó ní túmọ̀ alákọ̀ọ́ nù, ó ní àwọn tàbí yakunu lè máa ná àwọn ìmọ̀ràn kọ́ pé níta nàbí gbàlẹ́ pé ilá tí ìbá sílẹ̀ wà á ń ta khalifa tí ìbá ti síláyé àbí ìsí ní ìlú kó jẹ́ khalifa tí ẹni tí ó máa ṣẹlẹ̀ dẹ̀mí fi hadhihi al-qadiyya ní ìgbà tí ń lọ ogun eléyìí. Àwọn àbátọ́ wọn àbí túmọ̀ rẹ̀ ni pé la dhaba fi jiha, ìní lọ́bì kankan illa wa anta khalifa tí àyàfi kọ́ ọmọ jẹ́ àrólé mi, li'annaka minni bi manzilati Haruna min Musa limakani qurbika minni, torí pé ó súnmọ́ mi tí màá ti lọ kí n máa di ọ́ káàkiri. Àlìsí máa tẹ̀lé ànábì káàkiri tòótọ́.
So this is just a simple thing tí ò lẹ́ni tí ò kò ní rárá. Ẹ sì sọ di mọ́sálà kan tó tóbi. Ṣé mo fáwọn ṣíà ò ní mímọ̀ ni? Wọ́n yà mí lọ́wọ́ àwọn ṣíà àwọn ní mímọ̀, àwọn ṣíà ò ní mímọ̀, wàláhì wọn ní mímọ̀. Hadisi àwọn alùsùn náà tó jáde sí ànábì ni wọ́n lọ gbé kalẹ̀. Àwọn hadisi ni wọ́n twist. Wọn àwọn náà wà kọ́ àwọn kọ̀ọ̀kan jọ náà, wọ́n táwọn alùsùn náà bá ti wọ́n fẹ́ gbogbo kọ wọn kó jọra wọn bákan náà, wọ́n àti àwọn kọ̀ọ̀kan bọ̀, wọ́n àti àwọn kọ̀ọ̀kan bọ̀, wọ́n àti àwọn kọ̀ọ̀kan bọ̀, bí wọ́n ṣe ń ṣe ni. Wọ́n ń dọ́gbọ́n sí mọ̀ ni. Alákọ̀ọ́kọ́ nínú hadisi. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ kàn mọ́ sí yun díẹ̀ lẹ́ni, ó ní pọ́kà hadisi kan náà, ó múra sílẹ̀ yìí náà ni gángan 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 pé ànábì ní Ali kọ́lọ̀ jẹ́ rántí rẹ̀ lágbárí, innahu la yuhibbuka illa mu'minun wa la yubghiduka illa munafiqun. Lóòótọ́ lànàbì wí, hadisi tó wá sọ yìí ni la yuhibbuka ya Ali, Ali lọ́lá tọ́pọ̀, kò ní nífẹ̀ẹ́ rẹ̀ illa mu'minun, àyàfi mùmìnì, kìí sàlí nìkan. Abubakar la yuhibbuka illa mu'minun, tá ànábì tí wá dájú kọ àlí, kò mí pé wọn ò sí ń bẹ̀, pẹ́lú mi ò sí ń bẹ̀, kò mí pẹ́lú mi ò sí ń bẹ̀, tẹ wá múra kankankankankan. Hatib ibn Abi Balta nínú àwọn tí wọ́n jogun Badr ní máa ń sọ̀sọ̀kúsọ káàkiri. Fasta'zana Umaru Rasulullah sallallahu alaihi wasallam, Umaru wá gbà àṣẹ, ó gbà yọ̀ǹda, ó gbà yọ̀ǹda lọ́dọ̀ sí Ọlọ́run fi qatlihi, kó ní wọn pa. Ànábì ní utruku fílẹ̀, fa innahu qad shahida Badran. Àwọn tán jagun Badr ni, ó jagun Badr fílẹ̀, ó tó sí ní tó wíwùn, ṣùgbọ́n shahida Badran, jagun Badr, Ọlọ́run sí lóhun ti yọ́nú sí gbogbo wọn. Sẹ́ńtọ́lọ́ yọ́nú sí káànábì wá bínú sí. Lóòótọ́ lànàbí wípé Aliyo la yuhibbuka illa mu'minun, ó tọ́ sí ni àtọ́bẹ̀ ní gbogbo ọ̀hẹ́ ti sẹ́yìn náà lí kílẹ̀ kó sí fún yín. Nuhibbuka ya Ali, nuhibbuka hubban shadida wa nuwalika hubbana. Èyí lẹ sọ di masala, kí sí masala. Wala yukrihuka wala yubghiduka, kò sí ní máa bínú rẹ illa munafiqun, àyàfi tó bá jẹ́ munafiki. Sẹ́ẹ̀ mọ wàhálà tí Ali ń kó pẹ̀lú àwọn èèyàn ni? Àwọn èèyàn náà wá ń kó pẹ̀lú Sayyidina Ali. Nínú rẹ̀ ní Muawiya ibn Abi Sufyan. Èèyàn máa ń fi ara yẹn ni, ọ̀pọ̀lọpọ̀ máa ń fi Àlí, torí pé níta Àlí náà la ma lam yanalhu ahadun ghayra. Ó rà àwọn nǹkan kan jẹlérè lọ́dọ̀ sí Ọlọ́run táwọn ẹlòmíì ò rí jẹlérè. Ó fọ ọmọ odidi ó sọ lẹ́ńtà níbi ahabbi banatihi ilayhi, ẹ̀ńtà níbi nífẹ̀ẹ́ sí jù àwọn ọmọ Sayyidina Ali gbé sílẹ̀. Sẹ́bà lè bọ́ sọ wá rí sànàbí òbínú sálì rí ni? Sànàbí òbínú sí rí ni? Torí ẹ múra kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ẹ sọ jáde láwọn tó fẹsẹ̀ nílẹ̀ tá gbé jáde fún yín. Àmọ́ àwọn sọ̀hábà èèyàn ní wábìí tiwọn, wọ́n lè ṣẹ̀, wọ́n lè ṣàṣìṣe. Aláwọn àṣìṣe tí wọ́n ṣẹ̀wọ̀n ní Ọlọ́run ti foríjì wọn. Òun lẹ́yìn wá lọ jòkó tì sí àwọn tẹ́sí ń bá àwọn jẹ́ nísìn, yẹ́yìn ń jẹ́rùn tẹ́ gbàládá mẹ́, sẹ́yìn ń jáwẹ̀ tẹ́ gbàládá mẹ́, sọ́jẹ́ sàkà tẹ́ gbàládá mẹ́, irú wà sí wọn kí ló mú yín lọ́dọ̀ àwọn sọ̀hábà kẹ́? Kí lẹ fẹ́ gbà bẹ̀ kẹ́? Ṣé àlọ́ wú àṣẹ ìdìnnà àbákà, àlọ́ wú àwọn àgbẹ̀ òkú sẹ́yìn náà àjẹ́ sórí àga nísìnyí or what? Torí àná lára dá ìyá ìlà nítorí àti yẹn muhadara wá sí aslam. Ògùn àwọn àti tẹ̀sí kí ni tó pèpè lọ́bẹ̀ gan láwùjọ wa yìí bàbá wa yìí bàbá wa? Kò sí àǹfààní mẹ́. La lakum wala lana wala li hadhihi al-umma bi ajma'iha aqta'in. Kò sáǹfààní mẹ́ fún jọ wa, fún àwùjọ wa. Kí ló sáǹfààní fún àwọn ọmọlẹ́kẹ́ mẹ́? Ní àlí àwọn àti kìnnìkan, irú tàn ni kí láǹfààní títàn ń ṣe fáwọn ọmọlẹ́kẹ́? Èyí tẹ́ ń sọ gẹ́gẹ́, kí láǹfààní tó ṣe fún yín? Ẹjá kí kálukú bira rẹ̀. Just ask yourself this little question. Tó bá jẹ́ pé àlí ló ẹ̀kọ́ wà lórí àga, òun ẹ̀ sàbọ̀kà wà ń bẹ thousands of years, hundreds of years ti lọ, more than 1,400 something years. So káwá kásẹ̀ wá gbà jáde lẹ́nu pé àlí gangan òun ló lẹ̀tọ́ sáàyè òun, àlí ò lẹ́tọ́ sí. Táàlì bá lẹ́tọ́ sí, tó wá fojú rẹ̀ lẹ̀ tí wọ́n fi gba iṣẹ́ Ọlọ́run tí wọ́n pé ó ṣe lẹ́lẹ́, ajẹ́ pé kì í ṣe wàlíì gidi nu. Torí pé Ọlọ́run ní wáyà kò ní fẹ́ yàn bì kan àfi kọ́ báyàn débẹ̀. Sẹ́yìn gbogbo tá ànábì ìjà sẹ́yìn bàbá ànábì ni? Àmọ́ ayyada Allahu bi nasrihi. Sẹ́yìn mẹ́yẹ muhawalat tí àwọn mùnáfíkí gbìyànjú, kìí ṣe méje, kìí ṣe mẹ́jọ, kìí ṣe mẹ́sàn-án, wọ́n fẹ́ pọ́n sí Ọlọ́run. Ọlọ́run fún wa láyè tá ka àwọn àyè tí wọ́n ti fẹ́ pa sí Ọlọ́run, kí wọ́n sì fẹ́ pa kò sábúrú mẹ́, wọ́n ń jagun. Ṣé wọ́n fẹ́ fún lọ́mọ nígbà jagun ni? Wọ́n fẹ́ fún sí Ọlọ́run ogun, wọ́n fẹ́ fún lọ́mọ ni, wọ́n fẹ́ pa náà ni. Nínú àwọn ètò ogun náà ni ká gbé nǹkan táwọn pé ọ̀gbá ti ní sí abẹ́ ni. Àwọn mùnáfíkí ziruna al-Islam wa yubtinuna al-kufr, ziruna al-iman wa yubtinuna al-fisq. So question tó yẹ ká bíra wa ni pé wọ́n ní àwọn alùsùnà, àwọn kan sẹ̀rẹ̀, àwọn kan, àwọn kìnìkan, àwọn alùsùnà yìí, àwọn sàlàfíà, wọ́n ní wọ́n bá gbogbo jẹ́, wọ́n ṣe gbá àti gbọ́. Kí ni kan tó kan sàlàfíà mi lè ṣe? Sàlàfíà ló ní ẹ máa bú sọ àbá? Ṣe sàlàfíà ló ní ẹ máa láàlì ló ṣe kíní kan káwọn èèyàn wá dákẹ́ tó fi di pé tájà tún júrí àyín wá pọ̀ fi wọn dọ́dọ̀ Sayyiduna Ali, a'azzamu wa akbaru wa azzu ashabi rasulillah. Abubakar laysa najman bal shams, wa kullu ashabi rasulillahi dunahu fil fadl wa dunahu fil ilm wa dunahu fi kulli shay. Ali aliman mutamakkinan, Sayyidina Ali aliman Mutamakkinan baharan baharu lari zahiran. Ṣùgbọ́n dúnà Abubakar fil ilm, dúnà Abubakar fil ilm, kò tá Abubakar nínú mà. Ẹ mọ iye àwọn masáìlú tí Abubakar nìkan ló rí dá. Abubakar làwọn fi gbà tí èèyàn kan tí ò ní mímọ́ ní Abubakar. So ó wá mú àdéhìí yẹn wá ká parí ẹ̀ fún. Ó ní Anábì ní mọ́nà àràdà ayé àyà àyà ó wà nù kíní kan, ó wà nù kíní kan, ó wà nù kíní kan, ó wà nù rẹ̀ kọ́ gangan ní problem. Sọ gbọ́n tó lọ́wọ́ nù rẹ̀ ń yé newspaper tó ń ká tó fi gẹ́rú ojú. Ẹ mọ́nà àràdà ayé àyà sọ pé ọ̀tọ̀ ní hunalika farqun kabirun bayna maza yuqalu lahu bayna al-qira'ati aw bayna an-nass wa fahmi an-nass wa ma'rifati tatbiq an-nass. Ọlọ́jọ́ dá fáwọn afá aláṣẹ ọlọ́jọ́ dá fún wọn, wọ́n fi nǹkan yé wa púpọ̀. Ọ̀tọ̀ ni nítorí àwọn olúmù tọrọ mọ́mọ́ ọ̀pọ̀ ọdún ẹ̀yìn tí ń rún lọ. So kí ni kíkà tó lè ka? Al-ijadatu min al-ilmi an tujida al-qira'a aslan min usul al-ilm, thumma ba'da hadha fahmu al-ilmi. Ó lè kà ń tòótọ́ ọ̀rẹ́ ìkó kalẹ̀ kọ́lá ọ̀dọ̀ àwọn researchers lọ́dọ̀ bá dọ́dọ̀ àwọn academics tó bá wọnú sùkúù wọ́n mọ̀ wọ́n kàn wọ́n pé kí ni lè kí ló tó pọ̀ yìí ló fi jẹ́ pé lómi ti máa ń jiyàn wọnú exam, torí pé jiyàn wọnú wọ́n ti mọ̀ kó jiyàn wọnú ni lẹ́nu bá ṣe kọ́ kalẹ̀ ń kọ́ kọ́ mọ́ tí wọ́n kí náà béèrè nǹkan sàn kọ́ ni. So fáàmù rẹ̀ àgbọ́yé rẹ̀ sẹ́ ní. وهذه المفهوم، يعني مفهوم النصوص لا تأتي إلا مما أتتها إن فهمت ما قلت. So ọ̀tọ̀ ní fáàmù nusus أنت فهمها أو أنت فهمها kò gbọ́yé tó bá gbọ́yé tán kí ni munasaba tí ń bẹ láàrin alkira tó nǹkan kárọ̀tù kan bẹ tó so kira àmọ́ fáàmù ní tí ń bẹ láàrin rẹ̀ ní tí wọ́n mọ̀ wọ́n kọ́ náà ni kì í ṣe pé inú bàtì níyà ó jòkó kiri àwọn afá náà ni. So àwọn yìí náà ń pè ní kọ̀rọ̀ in lọ́dọ̀ àwọn ìbàlágà àwọn sọ yín kálukú musamman yàtọ̀ oríṣiríṣi àwọn omi lọ́dọ̀ àwọn ẹni tẹ́yìn pé kọ̀rọ̀ inú lọ́dọ̀ àwọn iná àwọn pẹ̀lú rọ́bìtù àwọn rọ́bìtọ̀ tó gba wọn kan ni. So ìsìláhàtì oríṣiríṣi ni, ṣùgbọ́n nǹkan kan náà lọ́padà dáyà kan gbogbo wa gáyà kan wáhídà. So nítorí kàyí tó ń kó ti gbé bí lọ́wọ́ tó ọ̀dà ló dáadáa pé gógùlù ti kà kò sábúrú mbẹ, ṣùgbọ́n sọ gbọ́ yé. Ó ní man arada wà fi riwayatin nínú ìgbà wa mi, ó ní man sarrahu, ẹni tó bá dùn mọ́, ẹni tó bá fẹ́ an yahaya kó sẹ̀sẹ̀ mi hayati lùsẹ̀mí mi ànábì, wàyàmútu mamati nínú ìgbà mi wàyàmútu mẹ́tàtì irú dédé irú kútẹ́mi ànábì ó kú kí n kú sórí Islam tó náà fẹ́ kú sórí Islam, fali yuwalli aliyan min ba'di kọ́ya wàhálà ali kí ni túmọ̀ yuwali aliyan gbé mọ́jámù jáde dictionary ẹgbẹ́ jáde kó tó gbé jáde wọnú alukurani kalimatul walaya ọlọ́run lò ó lò kí ni túmọ̀ rẹ̀ tó túmọ̀ gọ́fúnà ni tó túmọ̀ pé ẹni tí bá ń gọ́fúnà nǹkan òun náà ń pè ní wàlí. Ọlọ́run Allahu waliyul ladhina amanu ọba àtúbẹ̀ ọlọ́run wàlíyù amanu òun gọ́fúnà àti báyìí àwọn ni ó túdà kejì rẹ̀ náà walladhina kafaru awliya'uhumu shaitan kí ni túmọ̀ yìí n tó fi mọ̀ pé ìtumọ̀ rẹ̀ kọ́ wálí aw kalimatul walaya láàmà ní kẹfìrà túmọ̀ tó pọ̀ ní nasiru ní olùrànlọ́wọ́ èyí tó pọ̀ jù àbí muhib àmà túmọ̀ nasir àmà túmọ̀ muhib àmà túmọ̀ musa'id màá ní rẹ̀ pọ̀. Àwọn àwo ìwọlọ́ba mú bẹ́ẹ̀ wọn láwa tú sí kí làwọn ẹni ṣáájú tú sí kí làwọn kọ́tọ́ bá làwọn ẹni ṣáájú bọ́ tú sí gan. Àkọ́kọ́ ní àwọn sàhábà náà gangan ni wọ́n gbọ́ yé sí ṣé Àlí fún ara rẹ̀ Àlí sóhun gangan fún ara rẹ̀ tó gbọ́ yé sí pé ànábì ní òun ní kó wọ́n jà lífà mi wọ́n tààdákùn anta tu lana bí hadisin wahidin ẹ fún wa ládìsí ẹyọ kan wọ́n lọ́dọ̀ yìí kọ́ra kọjọ́ àdìsí tọ́lẹ̀ tí Àlí ti ní ànábì èmi lànábì ní kẹ́ fi jẹ khalifa títí ń jà sí wọn lè rí torí kò sí ẹgbẹ́ táwọn ṣe à ń pariwo pé Fatima tàlí wọ́n jà sí fadaka fadaki ni wọ́n jà sí sẹ́ni pé wọ́n jà sí pé àwọn khalifa àwọn ọgbọ́ yé síbi tẹ́yìn gbọ́ yé sí wọn. Kazalika ashabu rasulillah bẹ́ẹ̀ gbogbo àwọn sí ọlọ́run wọ́n gbọ́ yé síbẹ̀ mo lẹ́yìn tú lọ́tà jáwọn sí àwọn sì lọ́nà ahbabana fillah tó ti bá bá lùbára kìí ṣe lọ́nà gbóyìn náà ọmọ yàrá náà ni kọ́lọ̀ bá dá padà wọ́n amthaluhu kọ́lọ̀ bá dá padà àtòun àtàwọn aṣáájú wa tó rò kó ń gbìjà ibi tá àlì ti gbọ́ yé síbi pé àlì ò sí wá bá Sayyiduna Abubakar jà ẹsọ ẹ̀kan láì tó ti bá jà wọ́n lè wá ní ẹ torí ẹ̀ ló fi pẹ́ kó tó ṣe bẹ́yà fún kó tó lóun gbà pé òun ní kọ́ yẹ kíní kankan kan wọ́n lè wọ́n tún lè wí bá wọn á tún sọ yún náà fún ọ bó ń sọ ọlọ́run sí kú tán kẹ́rẹ̀ báyìí òun lọ́rẹ̀ Sayyidatuna Fatima àlè ní tọ́jú ẹ̀ àlè ọ̀rá yìí àlè sì wà ní mọ́sálásí ń bọ̀ padà ráyè ń wájú gbogbo àwọn yàrá yìí òun ti ní òun gbà fún Sayyidina Ali o Sayyidina Abubakar ọmọ jẹ khalifa ẹ wá jábẹ́ ọ̀bà rí bẹ́ẹ̀ ẹ wá di bọ́ǹkì ẹ̀ bá lé ọ̀bá fọwọ́ lé Sayyidina Abubakar lórí tó sì ń tọ́jú ogun kí ni wọ́n sì ń lọ́nà ni. Báyìí bá ń bá Sayyidina Abubakar jà nígbà Fatima kú ìyàwó Abubakar ló wẹ̀ Fatima kó tó kú òun ní tọ́jú rẹ̀ òun ní nọ́ọ̀sì ní sì ń bá Ali àti Fatima wọ́n sì ń bá Sayyidina Ali jà ẹ bẹ̀rù Ọlọ́run. Ali wá kú mẹ́rin mọ́rùn bọ́ bẹ́ẹ̀ Umar wọn fún Sayyidina Ali mọ̀ fọmọ rẹ̀ obìnrin, ọmọ fi fún Umm Kulthum, ọmọ fi fún Sayyidina Umaru, ní sì ń bá ajá tó jòkó lórí gọ́fúnà rẹ̀, àbọ̀ fọ́ọ̀sì rẹ̀ ni. Bẹ̀rù Ọlọ́run, taqullaha fi hadhihi al-umma, wọ́n sì àwọn èèyàn lọ́nà, billahi alaykum. Wọ́n débi ti wọlé tó yẹ kí n lọ kírun báyìí. Man arada aw sarrahu, anybody tó wá dùn nínú, kò síjà láàrin àwọn ashabu Rasulillah, ó sì wọlé mọ́. Kò sí bí yóò sì wà téèyàn níjà. Musa àti Khidiru já, Musa àti Haruna wọ́n já, ànábì Ọlọ́run àwọn méjèèjì. Ànábì Ọlọ́run ni Musa, àbí ànábì Ọlọ́run ni? Ànábì Ọlọ́run ni Harun. Àwọn méjèèjì jà, wọ́n jà débi pé akhadha Musa, sayyiduna Musa, lihiyata akhihi Harun, tó fún akọ́mọ Ọlọ́run báyìí. Bọ́lá náà bá pé méjì ni, law kana fihima ilahan, Al-Qur'an nínú, law kana fihima ilahan. Tó bá jẹ́ bọ́lá méjì ní bá ń bẹ́ sánmà ní láfàsádà ta, ó ti dá sánmà yìí bọ́. Ẹ kàn gbọ́ ní pàwọ́ tàbí Ọlọ́run kan lórí báwọn, wọ́n mọ̀ mú jákàdì. Torí ìkan lóhun wọn ra òun, ìkan ní ara òṣùpá lòun fẹ́ràn. Ìkan làwọn yìí ti sẹ̀mí. Ìkan nìkan tó sẹ̀mí mo ti foríjì wọn. Ìjà òṣẹlẹ̀. Ẹ gbọ́ tí àwọn Yorùbá ní, wọ́n ní àgbò méjì ò lè mú mímí kòtò kan náà. Kí Ọlọ́run ọ̀fẹ́ ṣíríkù sí, ọ̀fẹ́ jà ní. So, wọn èèyàn lè, àwọn àṣàbẹ́, àní àwọn ànábì Ọlọ́run kan jà. Àwọn ànábì Ọlọ́run ní wọ́n ti wà wọ́n jà. Tó ẹ̀sìn máa láwọn sàábì oníjà sí wọ́n ta ànábì Ọlọ́run. Normal thing tí ń ṣẹlẹ̀ láàrin wa ní ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n náà. Ń ṣẹlẹ̀ wọ́n sì ń parí ẹ̀. Ń ṣẹlẹ̀ wọ́n sì ń parí ẹ̀. Kò dín kankan láàrin wọn. Ok, ẹ̀bẹ̀ kí gbogbo wọn kan wà mẹ́kẹ́kẹ́ mọ́ gbọ́n kankan kò possible. So tí nìsín. So, ó wá ní man arada an yahya hayati wa yamutu mamati falyuwalli aliya. Nínú riwaya mi, nínú riwaya mi, falyatawalla. Mo ń bọ̀. Mo sọ wá ìyẹn pé mọ́kòrò yìí sọ, màá kírun sí. Mo ti fẹ́ parí ẹ̀ ní. Falyatawalla aliyan min ba'di. Ànábì ní bí n bá sí mọ́ o, kó yá tawalla aliyan, kó yá nífẹ̀ẹ́ Àlí, kó nífẹ̀ẹ́ rẹ̀ ní, kó ràn án lọ́wọ́ ní. Bí tẹ́ ti wá ń tú báyìí, ní kó di khalifa, problem yìí nù, ẹ̀ mú ẹ̀rí bí tẹ́ ti tú wá tó ti jẹ́ báwọn. So, kí wọ́n sì fà á tá ànábì fi sọ àdìsí kó tó di wájà wáwí nǹkan kan lọ wá sábàbù wùrúdù hazal hadith. Èsì tá ànábì sọ̀rọ̀ yìí, ó ní ìdí tọ́lọ́ tá ànábì sọ, tẹ̀ẹ̀kan náà, bí ala tarda an takuna bi manzilati Musa min Harun àbí Harun, li Harun. Kó rí bí yíò náà láti sọ sábàbí rẹ̀, ànábì ń lọ Tábúkà ní lógun, ó sì ní dónlé, àlè sì jáde padà. Èyí ṣe èmi lọ wá ní kémi kó èmi lógun wá ní kémi mọ mójútó àwọn kéékèèké, ànábì fi sọ. So, èyí tí a sọ yìí náà, Ọlọ́run jí kí a gbọ́ yé, kó jẹ́ wúlò fún àwọn àti àwẹ̀, ẹ̀yin tẹ́ sọ náà, Ọlọ́run jẹ́ wúlò fún yín. Títà fún wọn fi pàdé lọ́la, inshallah, fún program wa, a tún ṣe. Àwọn náà Ọlọ́run tún fún ní àlàáfíà àtayọ̀, àtòkún ara láti ṣe bí ìsìn láìlágo 9 ọ̀la, láìpẹ́ náà ni yóò bẹ̀rẹ̀. So, group lecture ni. So, wassalamu alaikum. Ẹ jẹ́ pàdé mẹ́. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.